Láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo ilé pátápátá o. A kí wa pé a kú àsìkò yìí lápá abikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. A kí yín o, a kú ọjọ́ òní. Ẹ lápá abìkan báyìí, ọwọ́ àárọ̀ ni wọ́n wà. Bẹ́ẹ̀ apá abìkan, ọwọ́ ọ̀sán ni wọ́n wà o. Apá abìkan báyìí bí ọ̀dọ̀ wa ń bì, àwa ti ń bọ́ sí ọwọ́ alẹ́. Bẹ́ẹ̀ náà lórí ní apá àbòmíì náà. A tún ti dé padà ní apá kejì ètò yìí, ètò wa, ètò current affairs. A tún ti gbédé bá a ṣe máa ń gbédé o. Ẹ àwa ni agbétànà dànù, àtúngbé tuntun dé. A kí gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, a kí gbogbo ẹ̀yin màmá wa pátápátá o, a kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá wa, kí gbogbo olóyè ìlú pátápátá o, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother wa là ń kí pé a kú àsìkò yìí. A tún ti dé lórí ètò yín o, ètò current affairs lórí ìkànnì yín náà ní QH Radio láti iléeṣẹ́ QH Broadcasting House. Èyí tá a gbé wá lọ́jọ́ tòní kò tẹ̀dé pé àmọ́ bọ́ sí agbami ohun tá a gbé wá lọ́jọ́ tòní. Àti àdùfẹ́ wa, kí àwọn ará ilé mi.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. A kí i pé ẹ kú àtàárọ̀ o, bó o níṣẹ́, bó o lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ títí yín. Ojú ọjọ́ yìí á tu gbogbo wa lára nílé lóko àti lẹ́yìn odi o.
Àmín.
Àní dààmú o. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ni o, QH Radio International Shanta. Ẹ kú lé.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ. Kó tẹ̀ di pé a mọ̀ bọ́ sí agbami ètò, bá a ṣe sọ níbẹ̀rẹ̀ ètò alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan pé fún àǹfààní yìí tẹ́ bá fẹ́ jẹ́ kí ká kí yín pé ẹ ti wà lórí ìlà pẹ̀lú wa, ẹ tètè máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé ẹ ti wà lórí ìlà pẹ̀lú wa, nítorí pé a ò fẹ́ sábàbí wípé láti máa rò pé àwọn kan la máa ń pè tá a máa ń kí o, pé àwọn kan dẹ̀ ni a ò kì í kí. Bẹ́ẹ̀ bá ṣe ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wọlé, bẹ́ẹ̀ náà ni a mọ̀ kí n pé ẹ ti wà lórí ìlà pẹ̀lú wa, pé àtijọ́ bẹ̀rẹ̀ ètò, torí látàrí pé màmá wa tí wọ́n sọ wípé a ò kì í dárúkọ àwọn, kò sí àtẹ̀jíṣẹ́ tá a rí. Tí a bá ti bẹ̀rẹ̀ tó báyìí, a ó kí gbogbo wa pátápátá tá a bá ti wà lórí ìlà. Bẹ́ẹ̀ ni, ní gbogbo bíkíbi tí afẹ́fẹ́ tó máa fẹ́ dé, à kí n pé ẹ káàbọ̀. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tó gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Mo ń jókòó fún Alhaji Quadri Hamzat. Bẹ́ẹ̀ ni, ká tó bọ̀ sí agbámútágbá lónìí, ibẹ̀ ẹ ṣàkíwì fún abẹ́ni kiri.
Bẹ́ẹ̀ ni, akéwì ó ti di dandan.
Ìlú wo la wà ń lọ báyìí?
Ẹ járe Èkìtì lẹ́sẹ̀ kan.
Èkìtì kété àti eré hàn tá a mú wá o. Èkìtì kí là ń wá lẹ́kìtì? Ó yá, ẹ má bá wa kí àwọn èèyàn lọ lẹ́kìtì.
Ẹ kú lẹ́sọ̀hún làǹkárá lé o, ẹ̀rọ wá mọ́lọ́hún là ń kẹ́rọ ọ̀nà o. Ẹ kú sẹ́sọ̀hún làǹkárá oko, gbogbo lé pátápátá ńlá kí o. Mo láàtún ti dé gẹ́gẹ́ bí ṣe wà ètò yín, ètò wa, ètò current affairs apá kejì tún ti gorí igbá. Mo ní ẹ dákun, kẹ́ ẹ wá nǹkan fi ìdílé o, kẹ́ ẹ má bá wa lọ. Gbogbo ọmọ Èkìtì tí bá wá ń bẹ̀ nínú ilé, mo ní ẹ mọ́ sáfìrà, ẹ jẹ́ ẹ máa bá yín délé bàbá àti ètò jẹ́ tó bẹ́yìn ní ọmọ Èkìtì kété, ọmọ olókè méjì ìtakọ̀tàbò lórí ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ wa nìyẹn o, ọmọ ẹkùn ṣé bóun ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ bọ́ba gòkè òkè là ń bọ̀bà àgùn nílé àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ Èkìtì kété, ọmọ olókè méjì ìtakọ̀tàbò lórí ara wọn, ṣé bóun ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ Èkìtì kété, ọmọ wa o, ọmọ ẹkùn ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ yàndùjọkà lọ, ọmọ yàndùjọkà lọ ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ ajẹyán bí ẹni láàyè o, ọmọ ajẹyán bí ẹni jọkà lẹ́nu ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ lónìí mo rí ibà lọ́dọ̀ wọn bá bẹ́yìn kí n dùn kó pọ̀ kó pẹ́ o, ṣókí lọ́bẹ̀ oge gẹ́gẹ́ bá a ti máa mú wá fún yín, gẹ́gẹ́ bí ìtọ́wò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tọ́wò ládùn wọn bẹ̀. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ̀hún ayọ̀kọ tàbí ìkejì, bẹ́ẹ̀ bá fẹ́ ṣègbéyàwó, òkú àgbà, wedding anniversary, à ń bẹ níkàlẹ̀ fún yín ní sẹpẹ́sẹpẹ́ o nílé iṣẹ́ QH Radio.
Àwọn bàbá yín kéèkì ọlọ́jọ́ bí, àwọn bàbá yín délé yèyé àti bàbá tó bí wọn ní ọmọ. Ǹjẹ́ bàbá wa bí yín, má bá bí yín o, pẹ́ta ní kẹwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ àlóyìn lòun tí wọ́n wí, aládùnfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ń ṣe é.
Òun ẹ ti gbọ́ látẹnu àǹtí Àdùfẹ́, wọ́n ti lọ sékìtì, wọ́n ti dé. Ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò lọ́jọ́ ní àṣálẹ́ yìí láti ilé agodo wa níbí yìí, bó ti jẹ́ pé a ti dedicate ètò wa fún justice for Mohbad, ṣùgbọ́n a lè sọ wípé ká má dé orílẹ̀-èdè wa Nàìjíríà torí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ látàrí current situation tá a fi gbé tó kalẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò. Ẹ bá ń tẹ kámẹ́rà yẹn padà dé, ó dàbí pé rárá rárá, ó ti dà báyìí, ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti dà báyìí. Látàrí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní a fẹ́ gbé yẹ̀wò. Gbogbo wa pátápátá la mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ báyìí pé níbi ọdún 2, mo ní ẹ má bínú, níbi ọjọ́ 2 3 nísìn, ariwo protest, national protest ní awuyewuye ló ń lọ lọ́wọ́ pé a gbọ́dọ̀ ṣe national protest ní 1st of August.
August, yeah.
Ariwo ló ń lọ lọ́wọ́ káàkiri gbogbo àgbáláyé. Àwọn kan dìde o, wọ́n sọ wípé dandan, ó di dandan, a gbọ́dọ̀ ṣe protest. Bẹ́ẹ̀ náà làwọn kan náà dìde wípé kò sí nǹkan tó ń jẹ́ protest lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá wo situation orílẹ̀‐èdè Nàìjíríà, bàbá wo tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà, máa rí pé wọ́n bá ń sọ̀rọ̀ nǹkan ọ̀wọ́n gógó, nǹkan wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ jíjẹ mímu, tá bá ń sọ̀rọ̀ àti náwó, tá bá ń sọ̀rọ̀ àti mówó wọlé, nǹkan wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ń sọ̀rọ̀ pé epo tá à ń rọ sínú jẹnẹrétọ̀, tá à ń lò sínú ọkọ̀, tá à ń gbé kiri, ká tó rí rà gan, ọ̀wọ́n ni. Tá bá tún wá rí láti wá rà, ọ̀wọ́n ni. Tá bá ń sọ̀rọ̀ ètò ìdáàbò ìlú, ààbò ìlú, ó mẹ́hẹ̀ẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í dẹ̀ ṣe àtìsí ló ti mẹ́hẹ̀ẹ́, àtẹ̀yìnwá ni. Láti gba ìjọba alágbádá tá a ti bẹ̀rẹ̀ ló ti di pé ètò ààbò ìlú ó kù díẹ̀ káàtó. Mélòó mélòó la fẹ́ kanu ohun tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ká má parọ́ tanra wa jẹ́, bí mo ṣe máa ń sọ, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ìdáàbò ìlú ó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a ṣe níjọba tuntun ní ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà ló ń ga sí i, torí tá a bá rò bẹ́ẹ̀ pé tá a bá níjọba tuntun yìí, gbogbo ohun tó ń le yóò wálẹ̀. Ó wá dàbí pé ohun tó ń ṣẹlẹ̀ wá dàbí pé ìṣòro wa ń ga sí. Bá a ṣe yan ìjọba tuntun, ìṣòro ń ga sí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà.
Nígbà ìjọba former President Buhari, ta ló le àròbíyá pé tí ìbá tún wọlé yóò tún wálé díẹ̀ sí ni. Ó wá dàbí pé bá a ṣe ń mú ìjọba tuntun ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ló ń peke sí, ló ń ga sí. National protest, 1st of August, àwọn kan ló máa wáyé o, àwọn kan ní kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Bá a bá wo orílẹ̀-èdè yòókù pátápátá, wọ́n ń ṣe national protest, wọ́n ń ṣe national peaceful protest tí wọ́n dẹ̀ ń ṣe ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Bá a bá wo orílẹ̀-èdè Kenya, ìyẹn tiẹ̀ ti di timetable wọn, ọjọ́ Tuesday àtọjọ́ Thursday, àwọn orílẹ̀-èdè Kenya wọ́n máa ń ṣe national protest. Tó bá dẹ̀ ń ṣe protest yìí, peaceful protest, wọ́n ń fi ẹ̀hónú wọn hàn jáde ni látàrí pé àwa la campaign tá a jáde fún yín pé tá a fẹ́ ni. Nígbà tó bá dẹ̀ ti di pé ẹ ti ṣe tó kù díẹ̀ káàtó, àwa náà la máa jáde láti sọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ibi tí ebi ti ń paráàlú, a máa sọ jáde. Ó ṣe wá jẹ́ pé ti orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyàtọ̀ wá fẹ́ débẹ̀, nítorí pé àwọn tí wọ́n jáde tí wọ́n Polongo ìbò pé ẹ̀ ń táwọn fẹ́rẹ̀, àwọn náà ni wọ́n tún fẹ́ jáde láti rí i pé ìyà ń jẹ aráàlú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń kú lójoojúmọ́, ọ̀dọ́ ń kú lójoojúmọ́. Kò sí hope fún ọ̀dọ́ kankan. Tí má ti wo social media tí mo rí pé àwọn tó lọ sin ìjọba, àwọn corpers wa, wọ́n bá ti ń parí gan, kò sí pé iṣẹ́ kan wà nílẹ̀ tán fẹ́ ṣe. Ká tó sọ pé àwọn tó ṣe wà níléèwé ní yunifásitì tí wọ́n tiẹ̀ tí ì parí. Kò sí plan fún ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Bá a fẹ́ bá a kọ̀, ipa wo làwọn ìjọba wa ń kó? Kò sí plan fọ́dọ̀ wa. Gbogbo ọ̀dọ́ ti dìdàkudà tán, gbogbo ọ̀dọ́ ti di onímùkúmu tó yẹ pé wọ́n ti rí pé kò sí future fáwọn káwọn ọmọ gbélé ayé tó wù wọ́n, torí pé tí ìlànà bá wà fún ọ̀dọ́ ni, ọ̀dọ́ náà fẹ́ gbélé ayé tó dáa. Ẹ má jà parọ́ tara wa jẹ. Tí ìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ tó bá ti ní plan lẹ̀ fún àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ náà fẹ́ gbélé ayé tó dáa, àwọn ọ̀dọ́ náà fẹ́ gun mọ́tò tó dáa. Ṣùgbọ́n gbà tí ò bá ti sí plan látilẹ̀ ní gbogbo àwọn ọ̀dọ́ wa ṣe ń gbé ilé ayé tó wù wọ́n. Ètò ìdáàbò ó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá wa tá a ní, tá a rò bóyá pé àwọn tá a ní wọ́n á dáàbò bo ètò ìlú àti aráàlú, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọ́n ń ṣekú pa aráàlú, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ. Lórílẹ̀‐èdè yòókù gan tá a wà, à ń falẹ̀ rìn, à ń fi òru rìn pẹ̀lú fọkànbalẹ̀. Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ò lè fago 7 alẹ́ rìn kẹrù mọ̀mọ́ bàyàn. Orílẹ̀‐èdè Nàìjíríà ni pé tó bá jáde láàárọ̀, tó bá wọlé lálẹ́, dúpẹ́ lọ́wọ́ orí tó tún ṣọ́ ọ délé, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ tó ti gbàbẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ ni ò padà wọlé mọ́. Níwọ̀n ìgbà tó wá jẹ́ pé ara wa ní aráàlú, eléyìí tí wá kọjá pé ká faradà, torí àwọn ìnira kan wà tẹ́yẹ̀ máa ń faradà pé ẹ̀jẹ̀ àfaradà, ṣùgbọ́n eléyìí tí wá kọjá tí à ń faradà tó di pé àti jẹ gan ní àwọn ìdílé kan wà bá ṣe ń sọ̀rọ̀ tó yẹ pé àti jẹ tàárọ̀ gan ó le kó tó di pé wọ́n á rántí ìtọ̀sán. Ọ̀tọ̀ ni pé ìtajà lónìí wà, Ọlọ́run pèsè tọ̀la o. Àti jẹ tàárọ̀ le fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé ká tó a sọ pé àti jẹ tọ̀sán. Ìdí ìní tí àwọn èèyàn fẹ́ jáde pé àwọn fẹ́ jáde fún national protest láti fi ẹ̀hónú wọn hàn. Ṣùgbọ́n bí nǹkan ṣe wá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti di pé àwọn ọlọ́pàá wọ́n ti ń plan láti gbé curfew jáde. Curfew máa wà níta látàrí pé kí national protest má lè wáyé. Àwọn kan náà ti ń jáde pé àwọn ò fẹ́ national protest. Àwọn elédè wa kejì náà, àwọn Ìgbò náà ti ń jáde pé àwọn ò ṣe protest, kí Ìgbò kankan máa ṣe protest. Ẹ ti ń rí bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí. Nípínlẹ̀ Èkó náà, wọ́n ní pé wọ́n máa ṣe ètò ìṣẹ̀ṣe wọn, ìyẹn ni pé wọ́n máa gbé orò jáde. Wọ́n làwọn OPC náà, wọ́n ní pé ká má ṣe protest. Meanwhile, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà ní gbogbo wa, ìyà ń jara ìlú. Gbogbo tá à ń gbé kalẹ̀ láti lè ṣe QH Radio, àwọn ò sọ wípé dandan o, wípé à ń gbá pé a dúró pé wọ́n gbọ́dọ̀ ṣe protest. Ṣùgbọ́n tá à ń sọ ni pé táwọn aráàlú bá tó bá fẹ́ ṣe peaceful protest, ó yẹ kí wọ́n gbà wọ́n láàyè láti ṣe. Ṣùgbọ́n táwọn ò fọwọ́ sí ni wípé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe protest láti da orílẹ̀-èdè rú, àwọn tó fẹ́ ṣe protest láti di pé láti dá wàhálà sílẹ̀, láti máa sun ilé onílé, láti máa sun ọkọ̀ ọlọ́kọ̀ àbí ọkọ̀ ìjọba, àbí láti máa da business àwọn èèyàn láàmú, ìyẹn ni àwa ò fọwọ́ sí látàrí protest tá fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé peaceful protest ni á wù, ṣé bí ká ti jáde ká sọ ohun tá a fẹ́ fún ìjọba, ká dẹ̀ sọ ohun tí a ò fẹ́ fún ìjọba, ìyẹn ni pé ìjọba máa tẹ́tí gbọ́ ohun tí a bá fẹ́ sọ. Ṣùgbọ́n tó fi di pé àwọn kan gbìmọ̀ pọ̀ pé báyìí ló máa ṣẹlẹ̀, kò ní wáyé báyìí, tá a bá ṣe protest, a máa ba àwọn ohun ìní ìjọba jẹ́. Tá a bá ń ba àwọn ohun ìní ìjọba jẹ́, ká má ṣe gbàgbé pé owó tó yẹ ká fi tún lù ṣe, ká fi jẹ́ kí owó lọ káàkiri gbogbo ìpínlẹ̀, owó náà ni wọ́n fi padà mọ́ tún àwọn kan tí ó bá bàjẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Látàrọ̀ mo ti awuyewuye pé wọ́n ní network MTN company, wọ́n ń block àwọn SIM àwọn kan àbíbá kan kàṣà bó ṣàṣẹ ń lọ látàárọ̀ nìyẹn. Mo wá rí news kan kà tí wọ́n sọ pé láti Festac lẹ́kọ̀ọ́, pé MTN office, pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ Látàrí pé wọ́n block SIM àbí network ò dáa, wọ́n lọ sí Festac Lagos MTN office láti di pé wọ́n ń ba property wọn jẹ́ ń bẹ̀. Ara ìdí tá a fi sọ pé tó bá jẹ́ pé a fẹ́ ṣe protest láti máa bà property jẹ́, àwa ò fọwọ́ sí Láti bí bá a ṣe ń sọ̀rọ̀ protest níbí.
Fọwọ́ sí, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé peaceful protest ni, tó bá jẹ́ peaceful protest ni, mi bá sọ wípé ó dáa láti ṣe láti fi ẹ̀hónú wa hàn kó tó di pé màá bọ̀rọ̀ náà lọ. Àti Àdùfẹ́, lápọ̀dọ̀ tí báwo ni ẹ ṣe fẹ́ mu?
Ẹ ṣe àdúpẹ́ ayé bọ̀bọ̀. Ṣe rí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wa, Ọlọ́run ọba nìkan ló lè bá wa bu tútù sí i.
Ọlọ́run ọba nìkan ló lè bó tútù sí i.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba nìkan, torí ọ̀rọ̀ Nàìjíríà tí wọ́n fẹ́ dàbí ká ní egbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń paná kan nìkan tún ń rú, àti ẹ̀tí ìpaná kan gan tán tí mi tún ti ń rú bóde. Ṣé rí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wa, ó gba kéèyàn mí kanlẹ̀ téèyàn bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Ìjẹ́ mi pé lágbàdá ti bẹ̀rẹ̀ ìjọba lágbádá, àwọn èèyàn gbádùn orílẹ̀-èdè Nàìjíríà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àfi tá a bá fẹ́ parọ́ tara wa.
Òun náà mú bábọ̀ yìí, ó gba ká mí kanlẹ̀ téèyàn bá fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà, torí nígbà ayé àwọn ìyá wa àtàwọn bàbá wa táwọn tiẹ̀ ṣì wá ń tí wọn pẹ̀lú bá ṣe ń sọ pé kò síjọba, kò sí kinní kan, gbogbo ẹ̀ máa ń da, ó máa ń dùn, ó máa ń dàn, tí ò sí pé à ń gbéra wa sórí ẹ̀rọ ayélujára, à ń gbéra wa sórí gbà, à ń gbéra wa sórí àwo, gbogbo ẹ̀ máa ń dùn, ó máa ń dàn. Ṣùgbọ́n kí ni ayélujára bòde fún? Ó dàbí ẹni pé ayélujára dé, ìṣòro dé ni. Kí ló dé fa ayélujára? Àwọn ìjọba wa náà ni. Ó wá dàbẹ̀ ni pé ayélujára yẹn wá dàbẹ̀ ni pé wọ́n fi monitor life wa, pé okùn bí tá a fẹ́ rìn sí, okùn bá ṣe fẹ́ ṣègbésí ayé wa. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tó yẹ kí àwọn ìjọba wa bá wa mójútó, àmọ́ wọn ò mójútó. Ìjọba wa fail wa. Bẹ́ẹ̀ la kí la fẹ́ pa àwọn ọlọ́pàá náà, ìjọba náà làwọn náà. Ìjọba náà fail, àwọn agbófinró náà fail wa. Ìjọba tá a dẹ̀ ń sọ yìí, àwa là ń ṣiṣẹ́ owó tán ná.
Àwa la dìbò fún wọlé tán fi débẹ̀.
Àwa la dìbò fún wọn tó fi débẹ̀. Owó àwọn aráàlú ló ń ná. Ọmọ bó ṣe ò jẹ òun lọ̀rọ̀ àwọn aráàlú, owó wa lọ́nà. Wọ́n ń gba owó wa, wọ́n tún fi ń ní wa lára. Owó wa ló fi ń sanwó fún àwọn agbófinró, wọ́n tún fowó wa sanwó fún wọn pé ó yẹ tún máa ní wọ́n lára lọ. Ṣebí wọ́n ní pé téèyàn bá ní ọ́ ní ìlú tí ò sí òfin, kò sí ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀.
Ìlú tí ò dẹ̀ lólórí, kò sí nǹkan tó ń pè ní ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ó dàbí kílùú wà ní kó má sí ọba. Téèyàn bá ṣẹ̀, wọ́n á kọ̀ wò pé ẹ jẹ́ ká sọ láàrin ara wa, tí ò sí baálẹ̀, tí ò sọba, á kọ̀ fẹnu sọ ni, ó ti lọ. Ṣùgbọ́n nǹkan tó bá ti mú ìlú yẹn, torí ọba bá ti wà bí baálẹ̀, ìlú yẹn ó gbọ́dọ̀ nátúnṣe, ó gbọ́dọ̀ látúntò. Ṣùgbọ́n àwọn ìjọba wa tó jẹ́ pé àwọn ni adarí wa, wọn ò tiẹ̀ fẹ́ kí gbogbo nǹkan tò rárá rárá.
Wọn fẹ́ kí gbogbo nǹkan kó tó.
Wọn ò fẹ́ kí gbogbo nǹkan tó. Wá dàbẹ́ ni pé ìbànújẹ́ aráàlú òun ni ìdùnnú tiwọn, torí tó bá fẹ́ kí nǹkan tò, láti ilẹ̀ ló yẹ kó ti bá wa tún lu ìṣe. Nígbà ayé Yar'Adua, mo ń rí gbà yẹn tá a máa fi kọrin, àsìkò kíní kan ó ti lọ, àsìkò Yar'Adua làwọn yìí, yàrá gbàdúrà o ọmọ, tá a máa tẹ̀ fi ń ṣeré gbà yẹn, tá a máa fi ń kọrin. Àsìkò yẹn gan tá a sì ń sọ, ó sì dáa, ìgbà sì rọ̀yàn lọ́rùn.
Àbí àbí.
Àárín ìnira tó tò yìí. Ẹ tún wo ìgbà old president wa Buhari, nígbà títí wọn, a sì ń wò pé nǹkan tún lè, àbí toró jẹ́ Haúsá ni.
Former president Buhari.
Former president wa, àbí toró jẹ́ Haúsá ni, àbí toró jẹ́ kíní. Ṣùgbọ́n nígbà yẹn náà, a tún sì ń rí justice díẹ̀díẹ̀. Tabaníkà wò ó, a tún sì ń rí justice díẹ̀díẹ̀, toró láwọn nǹkan míì tó máa ṣẹlẹ̀ nígbà yẹn tó jẹ́ pé bàbá sì ń sọ̀rọ̀. Ọ̀pọ̀ wọn bó ṣe ń sọ pé à òun kọ́ ló ń sọ̀rọ̀, ẹni tó ń sọ̀rọ̀, wọ́n gbé ẹ́ńjì sínú ni, wọ́n ṣe kinní kan, a sì ń gbọ́rọ̀ gidi, ó sì fi wá lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n nígbà tá a tún wà wò pé à sí àsìkò tí wọ́n tún tẹ̀nà tí wọ́n lọ, tó tún di pé ẹlòmíì tún fẹ́ jẹ, gbogbo wa tún wò pé à ẹ jẹ́ ká dìbò fún Yorùbá, Yorùbá ni ó gbọ́dọ̀ wọlé, Yorùbá ló gbọ́dọ̀ ṣe gbá, bàbá ló lè ṣe, bàbá ló lè ṣe. Bàbá wa wọlé báyìí tó ń sìn.
Ara ni àwọn èèyàn.
Ìnira yẹn tún wá peléke sí, ó tún wá ju ti tẹ́lẹ̀ lọ. Ìgbà tí bàbá kọ́kọ́ wọlé, gbogbo àwọn pé àbàbá ti wọlé, ó máa da.
Ìlú yìí náà ni mo wà ńgbà yẹn, àmọ́ àwọn ọ̀tẹ̀ ń sọ fún mi lẹ́gbà yẹn, ẹ má worry, gbogbo ẹ máa da báyìí, gbogbo ẹ máa ṣe kínní. Ìgbà tí nǹkan kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wọn, wọ́n ní àwọn ọmọ nǹkan tó ń ṣe, ó fẹ́ kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni, tó bá máa jábálẹ̀ báyìí, gbogbo ẹ máa fọ́ wálẹ̀ kan náà ni. Bí eré bí eré, mineral ó di 250, ó di 300, ó di 400. O ò lè ra nǹkan panu 400 fọ́mọ. Ṣé bí ìyẹn tiẹ̀ tún wá kéré pé à ń wò pé òkè ṣebí tí ó ní òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn ó sàn ju òkèlè tútù pẹ̀lú ìnira lọ. Tó nǹkan bá ṣì wọ́n, tá à ń ríṣẹ́ ṣe, tá à ń rówó rà, ṣe mọ̀ pé aráàlú ò ní complain? Aráàlú ò ní complain. Ṣùgbọ́n nǹkan yẹn wọ́n, àwọn èèyàn rówó rà, ó lè wá pọ̀ rẹpẹtẹ. Wọ́n tún gbaṣẹ́ lọ́wọ́ àwọn kan. Nígbà tó wọlé tó báyìí, wọ́n withdraw àwọn kan, wọ́n ká wọn títí wọn síbẹ̀. Ó lè wá kúta, gbogbo ẹ̀ wá kúta, ìlú ò wá fararọ. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ tún wò pé ẹ jẹ́ káwọn sì máa bá lọ, ẹ jẹ́ káwọn sì máa bá lọ, ó máa da, ó máa da, ó máa da. Ṣùgbọ́n gbà tó rí pé kò dá mọ́, wọ́n wò pé kí làwọn lè ṣe, ibo làwọn lè tì sí.
Ó tiẹ̀ tó apá nìkan nípínlẹ̀ Èkó, wọ́n ní àwọn àdúgbò kan, wọn gbọ́dọ̀ fọ̀kadà ṣiṣẹ́ mọ́. Wọ́n dẹ̀ gba ọ̀kadà lọ́wọ́ àwọn tó ń fọ̀kadà ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún gbà tán, kò tún mọ́ síbẹ̀, wọ́n tún dáná sun ọ̀kadà wọn lójú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ àwọn tán gba ọ̀kadà lọ́wọ́ wọn, ètò wo níjọba ní kalẹ̀ fún wọn?
Ara nǹkan tá à ń sọ yìí náà ni.
Ẹni tẹ́ ẹ gbọ́kadà lọ́wọ́ ẹ̀, ẹ mọ iye orí tó ń bọ́ lójoojúmọ́.
Tó ń bọ́.
Ó ń bọ́yà àti bàbá, ó ń bọ́yàwó àtọmọ, ẹ gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀.
Ẹjọ́ ìgbà wo ni irú ẹni bẹ́ẹ̀ ò ní jalè? Ṣé bí nǹkan tó bá rí ló máa ṣe? Irú ẹni tó gbọ̀kadà lọ́wọ́ ẹ̀ yẹn, tó gbogbo àwọn tó gbọ̀kadà lọ́wọ́ yẹn, wọ́n lè kóra wọn jọ, wọ́n á ní ẹ wò ó, dà pé ìjọba ò fẹ́ ká ṣiṣẹ́, ó dà pé ó lè yẹn níjọba fẹ́ ká máa ṣe. Wọ́n á dẹ̀ kóra wọn jọ, wọ́n á sọra wọn di one team, wọ́n á bẹ̀rẹ̀ sí máa jalè lóru. Ṣe rò pé àwọn tó ní ọmọ gbogbo gbà yẹn, ẹ̀ rí pé àwọn ọlọ́kadà tó wà nínú Ogun State, nǹkan ṣe wọ́n time gbà yẹn, tó máa gọ̀kadà, tó máa ní kó gbé wọn lọ bì kan, àwọn fẹ́ lọ ṣe gbá, wọ́n máa tún fún wọn lówó gidi. Tó máa débẹ̀ tó báyìí, wọ́n máa yọ̀bọ sí wọn ni. Ìmíì wọ́n á yọ̀bẹ, wọ́n á gbọ̀kadà lọ́wọ́ ẹ̀, wọ́n á tì sígbó, ìmíì wọ́n á padànù. Irú ìdílé àwọn ẹni yẹn, ṣé àdúrà lẹ fẹ́ kó máa ṣe fórílẹ̀-èdè ni, àbẹ́pẹ̀ náà máa ṣe fórílẹ̀-èdè?
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé sórí ètò, ohun tá à ń gbéyẹ̀wò náà ni nípa National Peaceful Protest tí awuyewuye ń lọ lọ́wọ́ láti bí ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn pé ó máa wáyé ní 1st of August ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun là ń gbéyẹ̀wò látàrí pé àwọn kan náà ń jáde o pé kò sí nǹkan tí ó ń jẹ́ national protest, pé kò gbọ́dọ̀ wáyé. Bẹ́ẹ̀ àwọn kan náà ní dandan àwọn fẹ́ jẹ́ kó wáyé o. Òun là ń gbéyẹ̀wò, bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ kan sọ pé àwọn ò ní jẹ́ kó wáyé, bẹ́ẹ̀ làwọn kan dúró lórí pé ó máa wáyé. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti mọ̀rọ̀ jáde pé curfew máa bẹ̀rẹ̀ látàrí pé láti avoid the national peaceful protest. Àwọn ò sọ pé protest ò dáa o, àwọn ò lè sọ pé ó dáa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ń ṣe protest ní gbogbogbà láti fi ẹ̀hónú wọn hàn sí ìjọba orílẹ̀-èdè wọn. La ṣe fi àpẹẹrẹ orílẹ̀-èdè Kenya àfi ṣe àpèjúwe wípé ní orílẹ̀-èdè Kenya o, ọjọ́ Tuesday àti Thursday àwọn máa ń ṣe national peaceful protest. Ìpè kí ló dé tó wá jẹ́ èèwọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà? Bẹ́ẹ̀ nǹkan ò lọ déédéé mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, bá a fẹ́ bá a kọ̀. Ó ní ó tà ń gbéyẹ̀wò látẹ̀kan fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ mọ bọ́rọ̀ yín lọ.
Ká tún wá yọ wọn pé nǹkan wọn, nǹkan ṣe gbá wọn, bá ṣẹ́jẹ́ wọn, ba gbogbo ẹ̀jẹ̀. Kí wá tún ni àwọn ọmọ wa tó tún pa? Kí ni tàwọn ọ̀dọ́ tó tún pa?
Kidnappers lójoojúmọ́.
Gbogbo ìgbà tó bá máa gbọ́ níbí, wọ́n ní wọ́n kidnap, wọ́n ní kó mú ransom 200 million wá. Ṣẹ́ni tí ò sì rówó jẹun ló máa rí 200 million múlẹ̀?
Ogun ajínigbé, ogun agbénipa.
Bó ṣe ń gbéyàn ló ń ta part èèyàn, part èèyàn gan tún wá less ju part ẹran lọ. Ẹ mọye tó ń ta màálù kan sí ni, ẹ mọye tó ń ta odidi èèyàn ni.
Wọ́n torí èèyàn ní 10,000, 5,000.
Ṣé èèyàn lè ro orí màálù gan rà? Ṣé èèyàn lè ríra ní 30,000 Nàìjíríà? Ibo lèèyàn ti fẹ́ ríra? Wọ́n ń pa àwọn ọmọ wa. Tá bá tún fẹ́ táwọn àwọn ọ̀dọ́ bá tún dìde pé àwọn fẹ́ mọ irú ikú tó kù yìí o, ṣe bá tiẹ̀ sì gbọ́ ìtọ́jú gbé tí wọ́n mẹ́ni tó gbé, èyí tó ń pa sójú ọ̀nà tí wọ́n mẹ́ni tó pa, èwo tún wà ní àwọn èyí tó rí tí wọ́n mọ àwọn tó pa wọ́n, tí wọ́n tún wá justice fún wa? Ẹ wo ti tọrọ Mohbad, ẹ wo àtìgbà tí Mohbad ti kú, ti lé ní 10 months nsìn.
Kò sí òfin.
August làwọn olókan yìí.
Kò sófin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, August làwọn olókan yìí. Tó bá dé August, tó máa wọ 11 months, àrí justice. Ẹ tún wo bọ̀bọ̀ tó tún pa ìbọ̀bọ̀ báńsà yìí, wọ́n tún pa náà. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ láti gbọ́ awuyewuye mọ́. Lẹ́yìn yẹn, ó ti die down. Àgbọ̀n kankan mọ́. Ẹni tó dẹ̀ náà pa yìí, agbófinró náà ni o.
Agbófinró lẹni tó pa, oníṣẹ́ ìjọba ni o, òṣìṣẹ́ ìjọba ni o.
DSS
DSS tó pa yìí o, òṣìṣẹ́ ìjọba ni o. Bọ̀ àárí solution sí wọn ò bá wa rí mú jáde láti ìgbà yẹn, àgbọ̀n kankan bẹ̀. Ẹ jọ ṣẹlẹ́dàá àwọn òbí yẹn ṣó lè ṣàdúrà ni? Ẹ tún wo èyí tó ṣẹlẹ̀ ní EndSARS. Ṣé báwọn àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wa wọ́n wò pé káwọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ lẹ́yìn náà ni.
Ìtàjẹ̀sílẹ̀ tiẹ̀ tí wọ́n ń pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, àwa ọmọ tí ogun ti ń wá.
Pé káwọn wá nǹkan ṣe sí náà kó lè di pé gbogbo ọ̀rọ̀ yà á lọlẹ̀. Kì í sì ṣe pé wọ́n dá wàhálà lẹ̀, ká tó wí ká tó fọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn youth lọ, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn ọ̀dọ́ lọ.
Ìtàjẹ̀sílẹ̀ ni o.
Ṣé jẹ́ àwọn yẹn ṣe rò pé ó lè sùn ni lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ọ̀dọ́ wá tún wá jáde ń sìn, àwọn náà là ń sọ pé wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣe, wọn ò fẹ́ ṣe, wọn ò fẹ́ jáde, wọn ò fẹ́ jáde.
Iṣẹ́ náà tiẹ̀ wàá dà tíjọba pèsè kalẹ̀.
Wọn ò rí ṣẹṣẹ adé sọ pé wọn ò fẹ́ ṣe, wọn ò fẹ́ jáde fún protest. Ó dẹ̀ tún ti ready báyìí sìn pé àwọn fẹ́ jáde fún protest, pé at least peaceful protest náà, pé kò ń ṣe pé bóyá sọ pé àwọn fẹ́ fi dá wàhálà lẹ̀ àbá àwọn fẹ́ fi fa wàhálà, ṣùgbọ́n wọ́n lè fi ẹ̀wọ̀nú wọn, wọ́n lè fi wọn.
Láṣẹ yànnà náà pé a ṣe protest pé a fẹ́ ló máa balẹ̀ iṣẹ́ ìjọba jẹ́.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ máa bọkọ̀ ìjọba jẹ́ àbí a fẹ́ bà dúkìá àwọn èèyàn jẹ́. A fẹ́ ṣe protest ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ wọ́ọ́rọ́wọ́ kí àwọn ìjọba kan gbọ́ ìgbé wa.
Protest táwọn ọ̀dọ́ fẹ́ ṣe yìí tó jẹ́ peaceful protest yìí, ó dàbí kí ọkọ àtìyàwó náà wà nulẹ̀, kí ọkọ ṣèyàwó ni, ìyàwó lè pọkọ, kọ́kọ́ ṣèyàwó, ọkọ lè pè ìyàwó pé àyàwó mi, àbí bóyá ìyàwó dẹ̀ ló máa pọkọ pé ó dẹ̀ ṣẹ̀ mí o, nǹkan báyìí nǹkan báyìí ló ṣe fún mi o. Tó bá jẹ́ nǹkan tó lè ṣàtúnṣe sí, àníyà má bínú, mo lè ṣàtúnṣe sí, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Tó bá jẹ́ nǹkan tí ò lè ṣàtúnṣe sí, àní ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, má bínú, ìmíì ni ò ní ṣẹlẹ̀ mọ́. Bójá ìyá náà ló ṣọkọ wọn pera wọn, kódà ọ̀gá iléeṣẹ́, àwọn òṣìṣẹ́ ilé pé bóyá nǹkan kan ló ń ṣe fún wọn tí ò tẹ́ wọn lọ́rùn, wọ́n lè pọ̀ ọ̀gá iléeṣẹ́, àwọn ọ̀gá ẹjọ́ má bínú, afẹ́ rí yẹn, afẹ́ ṣe mítìnì o. Nígbà yìí táwọn òṣìṣẹ́ bá ti fẹnu kò, wọ́n lè pọ̀ gájọ, wọ́n lè jẹ́ kọ́gà mọ̀, ọ̀gá, nǹkan báyìí nǹkan báyìí lè ṣe fún wa tó ń dùn wá o. Tẹ́ bá lè adjust, inú wa máa dùn, àmọ́ tẹ́ bá wá lè adjust, ní sọ amáláyọ̀ láti sọ fún yín pé a ready láti filẹ̀ o. Nínú gbogbo àwọn tó bá sọ̀rọ̀ yẹn náà, nínú gbogbo àwọn òṣìṣẹ́ yẹn, kò ṣe gbogbo àwọn òṣìṣẹ́ yẹn náà máa náà fẹ́ fi ṣẹ́lẹ̀ o. Àwọn míì máa láwọn máa lọ, àwọn míì máa ní ó táwọn lọ́rùn táwọn. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀gá gidi, gẹ́gẹ́ bá Alhaji Quadri ṣe máa ń ṣe fáwọn àmì báyìí, á jẹ́ kó yẹ, ah, ṣé bẹ́ẹ̀ yín dẹ̀ ṣe rò ó nìyẹn? Kò dẹ́ ṣe bẹ́ẹ̀ mi ṣe rò ó, bí mo ṣe rò ó, bí mo ṣe rò ó rè o, bó ṣe rí bó ṣe rí rè òun. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ aráàlú jẹ́ sí ìjọba.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ aráàlú jẹ́ sí ìjọba.
Jẹ́ sí ìjọba, bẹ́ẹ̀ ni. Àdàbí òṣìṣẹ́ fúnra wa ni, torí láìsí ìjọba kò sí àwa, láìsí àwa náà kò sí ìjọba, torí àwa la dìbò fún ìjọba tíjọba fi débẹ̀. Tí a bá dìbò, kò sí bí ẹ gbàgbé pé ìjọba lẹ́nu àbó ṣe kíní kan, kò sí bí ìjọba ṣe lè débẹ̀.
Ebi tiẹ̀ ń paráàlú. Bẹ́ẹ̀ bá ti rí message lórí fóònù yín báyìí, ọ̀rọ̀ ebi ni.
Àwa yìí náà la dìbò fún yín tá gbé yín débẹ̀. Ebi wọ́n ń pa aráàlú, ìyà ń jẹ wọ́n, síbẹ̀ wọ́n tún pa wọ́n. Wọ́n dẹ̀ wò pé káwọn fẹ́ wọnú wọn síbẹ̀ ẹ tún wá ní wọn ò lè ṣe protest.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ mímí bó báyìí pé ayé bọ̀bọ̀, ìwọ náà wà lára àwọn APC tó campaign fún APC.
Bẹ́ẹ̀ ni, ìjọba mo ṣe ń sọ fún yín pé ẹ̀bẹ́ yìí lẹ ní bàbá yín ni bàbá yín bá ẹ̀ rí bàbá yín bá sọ̀rọ̀.
Àwa náà sì ń sọ̀rọ̀ báyìí nísìn, wọn fẹ́ já ṣe protest. Ah.
Protest kò ń ṣe nǹkan tó múnira dání so fún àtọ́ba ti bà nǹkan jẹ́, torí àwa náà ṣe ń rọ gbogbo àwọn ọ̀dọ́ wa pé tẹ bá fẹ́ ṣe peaceful protest yìí,
Ẹ má bà dúkìá ìjọba jẹ́,
ẹ má pa ẹni ẹlẹ́ni, ẹ má pa àwọn èèyàn, ẹ má bà àwọn èèyàn jẹ́. Ẹ lọ nírànwọ́ rẹ̀ sẹ́ bíi pé ẹ fẹ́ lọ bọ́ọ̀gá yín sọ̀rọ̀ ni as òṣìṣẹ́ sọ̀gá. Ẹ lọ ní bíi pé ọkọ fẹ́ lọ bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, ẹ lọ nílọ bíi pé ọmọ fẹ́ lọ bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Kò ń ṣe pé bóyá ká fi lọ bà dúkìá ara wa jẹ́ àbí bóyá ká lọ fi ṣe àwọn ìjọba wa ní jàǹbá. Irọ́ o.
Tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò tí à ń gbé kalẹ̀ yìí, ẹ bá wa sọ ẹ̀dùn ọkàn yín, ẹ bá wa sọ way forward lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló yẹ káwọn ìjọba wa ṣe? Nítorí pé nígbà tá à ń ṣètò ọ̀rọ̀ ní ètò alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan, ayé kò tọ́ mẹ́nu bọ̀rọ̀ yẹn pé ó yẹ kí ìjọba tiẹ̀ jáde kí wọ́n bá wọn orílẹ̀-èdè Nàìjíríà sọ ọ̀rọ̀ tútù jáde lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá lórí rédíò ẹ̀ àti ṣe ojú òpó sílẹ̀, ohun tẹ́wọ̀n bá wa dá sí náà ni National Peaceful Protest yìí, awuyewuye tó ń lọ tó fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ní 1st of August ní oṣù tó ń bọ̀ ìlágbọ́rọ̀ Ọlọ́run, wípé bóyá ó máa wáyé ni, bóyá kò ní wáyé ni, òní ó ń jà rìnrìn lọ́wọ́. Ẹ bá wa dá sí i, kí ni opinion tí yín pẹ̀lú national protest fẹ́ ṣe? Ìyà ń jaráàlú, kí ni way forward orílẹ̀‐èdè Nàìjíríà? Báwọn kan bá tẹ̀sán wọn sọ pé kí orílẹ̀ kí òǹkàlùkù pín kan máa lọ ní ìlú wọn. Bá a bá pín, bí yóò bá dá náà ni yóò dá.
Bẹ́ẹ̀ ni.
Bí yóò bá ní dá náà, yóò wà ń bẹ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Torí nínú ọ̀rọ̀ ayé kò tọ́gbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ wípé ṣé àwọn tán yìí à ń sọ pé a fẹ́ dúró, a fẹ́ dá dúró náà ni.
Ní àwọn OPC, àwọn tí ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ protest. A ti ṣe ojú òpó sílẹ̀ o. Bá a ṣe ń bá ọ̀rọ̀ náà bọ̀ ẹ̀, tí ìpè yín bá ti ń wọlé, a máa gbé ìpè yín ẹyọ kọ̀ọ̀kan. Ẹ bá wa dá sí i, ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ tí yín náà bá a ní ṣe ń sọ níbí yìí nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà kúkú ni. Ọba òkè, ìlú tó ń ṣàn fún wàrà àti fún ìlú orílẹ̀-èdè Nàìjíríà, kọ́ba òkè kó má jẹ́ kí orílẹ̀-èdè wa jẹ́ ìlú tó ń ṣàn fún ẹ̀jẹ̀.
Àmín.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ni wọ́n ti ta sílẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ọ̀dọ́ tí ò mọ nǹkan kan tó jẹ́ pé àwọn náà jáde láti jà fún ìlọsíwájú ìdùnnú orílẹ̀-èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n dáàbò bo aráàlú, àwọn gan ni wọ́n tó ń ṣekú pa aráàlú. A ti ṣojúpò sílẹ̀ bí mo ṣe sọ, ẹ bá wa dá sí, ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
Ní tèmi, mi ì ní kí national peaceful protest kó má wáyé o. Kó wáyé gangan làdúrà ti tèmi. Èmi wà in full support ẹ pé kó wáyé, àmọ́ kó má jẹ́ pé a máa tún fi ṣera wa ń jàǹbá, a máa tún wá padà jẹ̀bi wípé àbádẹ́mọ̀ ká má ṣe é. Ó better tá a bá máa ṣe é, ká ṣe é nírọ̀wọ́ rọ̀ṣẹ̀, kí gbogbo ẹ̀ lọ bó ṣe yẹ kó lọ, ká má ba anybody jà, ká má sunlé onílé, ká má ba dúkìá onídúkìá jẹ́, débi pé ẹnu tiwa gan á lè tọrọ.
Ẹ tiẹ̀, ọ̀rọ̀ kan tiẹ̀ ń jáde wípé àwọn fẹ́ mọ ẹni tó ń fún ẹ tó fẹ́ tó gbé àgbéjáde national protest yìí, àwọn fẹ́ mọ àwọn tó organize ẹ̀.
jáde
Ǹjẹ́ ṣé wọ́n tún máa ẹnìkan máa ń jáde pé òun fẹ́ organize national, ṣé ẹnìkan ló dìbò ni?
Nígbà tí ìṣepẹ́ nìkan lè bí ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé ẹnìkan lè bí ń pa ni? Ṣé state kan lè bí ń pa ni?
Ṣé ẹnìkan lọ́mọ ẹ̀ kú ni?
ìdílé kan lè bí ń pa ni?
Kò máa ń ṣe níṣe tí Mohbad kú yìí bí 11 months yìí, kò máa ń ṣèyàn mẹ́rin márùn-ún lẹ́mí ẹ̀ máa ti sọnù.
Kò tiẹ̀ ṣe é kà kọ́
Ẹ mọ iye àwọn tó tún ti ní wọn kidnap, tó ní kó máa mú ₦200 million, 200 million wá fún ransom.
Kọ́ ló máa jà fọjọ́ lọ́jọ́ lọ yìí.
Ẹ wo oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ebi ń pa àwọn èèyàn, òǹgbẹ́ngbẹ́ wọn, epo wọn
Àti ṣójópò sílẹ̀, bá wa dá sí i.
Epo wọn, epo táwọn ọlọ́kadà tó fi ń ṣiṣẹ́, ó tún dìnira fún wọn. Ẹjọ́, nígbà tó máa ń ta per litre ní 130, ẹjọ́, mélòó ni àwọn ọlọ́kadà fẹ́ rà? Èlé ló gan-an ń gbèrò?
Ẹ tó ń gẹrun gan tí ò sí ná.
Bẹ́ẹ̀ ni.
Èló fẹ́ fi gẹrun?
Èlé ló fẹ́ pa nígbà tẹni tó ń gẹrun náà tí ò repo fi gẹrun? Ẹjọ́, tó bá jẹ̀jà rẹ epo yẹn náà, tó jẹ̀jà gẹrun bóyá bíi méjì, bóyá bíi mẹ́ta, èló ló fẹ́ mú lọlé fún ìyàwó àtọmọlé?
Ara ní Aráàlú lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sépo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tí epo tún wá wà, wọ́n ń ta níta ọ̀wọ́n, kò tún wá sí owó tá à ń fi rà á.
Bẹ́ẹ̀ ni.
Kì í dẹ̀ ṣe gbogbo ẹ̀ ló ní agbára jẹ́nẹ́rẹ́tọ̀ ní láti ra epo. Ọ̀pọ̀lọpọ̀ ń sùn nínú òkùnkùn ni.
Ẹ wo àwọn bàbá àgbàlagbà míì.
Bẹ́ẹ̀ àwọn ìjọba wa tá a ní, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀ ń taná sùn, ẹ̀ ń taná jí, ẹ̀ ń gbé ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì sójú títì, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀ bí ẹ̀ ń pé ẹ̀ mọ̀ pé à ń jẹ aráàlú. Meanwhile, àwọn aráàlú ìkan náà ni wọ́n jáde tí wọ́n dìbò fún yín tẹ̀ fi débi tẹ̀ ẹ dé.
Ẹ wo àwọn bàbá àgbàlagbà kan wà tó jẹ́ pé wọ́n ti dàgbà, ó ti yẹ kó ti fẹ̀yìntì báyìí, kó máa jẹun wọn mọ́, ṣùgbọ́n àwọn fúnra wọn àwọn Àwọn gan ò rí nǹkan fi sẹ́nu débi pé ọmọ náà, ọmọ gan fúnra ẹ̀ ò rí nǹkan fi sẹ́nu débi kó máa fi ránṣẹ́ sí bàbá.
Àwọn kan ṣì ń wọ́n ń jẹun ara wọn lọ́wọ́.
Bàbá yẹn náà tún wà wò pé kí ìyá má jẹ òun gbẹ, kóun náà ṣàtẹ̀lé máa rí nǹkan fi sẹ́nu, kébi má pọ̀ òun kú. Ó lọ gba installment mọ́tò, bóyá deliver dẹ̀ ni wọ́n máa ń pè mí, ìmọ̀ bó ṣe máa ń pè ó, lọ gbà á. Ó gba mọ́tò yẹn, kó tó répo wà ní orí queue, képo tó kàn kó tó di níbi tó bá ti rírà, tó bá jàjà rówó repo ni o, képo tó kàn kó tó repo yẹn rà, á máa lọ bóyá bíi 3 hours tó bá máa fi bẹ̀rẹ̀ iṣẹ́. Bàbá àgbàlagbà àárẹ̀ á ti máa gbọ̀n mbẹ̀ ńgbà míì. Tó bá máa fi bẹ̀rẹ̀ iṣẹ́, tí bàbá yẹn bá táwọn bàbá yẹn bá máa gbèrò ẹyẹ kọ̀ báyìí, wọ́n á wò pé jẹ́ káwọn lọ fi nǹkan sẹ́nu, kó tún tó jẹun tán, kó tún tó láwọn tún fẹ́ gbèrò mi. Tó bá máa fi lọ, tó bá máa fi bọ̀, ilẹ̀ aṣú. Tó bá yọwọ́ deliver tán, tó yọwọ́ epo, tó yọwọ́ gbá, kò sí nǹkan kan lẹ̀ mọ́. Ìyàwó dẹ̀ wà nulẹ̀, àfọkànbalẹ̀ pé daddy wa ti ṣiṣẹ́ lọ. Ọkọ ẹ̀ máa balẹ̀ pé daddy wa ti ṣiṣẹ́ lọ, tó bá dé àá jẹun, àwọn máa jẹun. Ṣùgbọ́n at the end of the day, tó bá máa dé, kò sí nǹkan kan lẹ̀ mọ́.
Kò sí nǹkan kan lẹ̀ mọ́.
Owó ti bówó epo lọ. Kò sépo. Àwọn tó ń ṣe bábà náà, tó máa ti repo ń sìn, tó ti gẹrun bóyá irun mélòó kan lọ́gẹ̀, kó tó yọ owó ṣọ́ọ̀bù ẹ̀ mọ́ iye tó ń gba ṣọ́ọ̀bù ń sìn Nàìjíríà. Èyí tó ń lo container gan, ẹ̀ mọ iye tó ń máa ná, ẹ̀ mọ iye ìyà tó jẹ kó tó rówó ra container yẹn.
Ara bá a ṣe ń sọ̀rọ̀ peaceful protest, òun náà là ń sọ pé ká má ba ká má ba Ohun tó bá jẹ́ nǹkan ìjọba jẹ́.
Tí container tún jẹ́ tó tún jẹ́ yà fún wọn.
Ìyálóde QH, ìyálóde ti wọlé, bẹ́ẹ̀ ni.
Ẹ kalẹ́ o.
Tó bá ti gba plan A tán, gba plan B wá, wọ́n gbọ́dọ̀ wọlé náà ni. Ẹ káàbọ̀ sórí ètò Ìyálóde.
Mo fẹ́ lọ gbá plan C sef. Mo ní à jẹ́ kí n lọ wá plan C kí n jù ú sí kí wo bóyá ó máa wọlé.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o.
Ẹ kújọ́ mẹ́ta.
Mo kí gbogbo èèyàn, mo kí everybody o.
Ẹ ṣeun.
Gbogbo ìtẹ́ ti sọ ní Ẹ first one náà a ti gbọ́, eléyìí náà a ti gbọ́. Ṣé bí ìjọba, ṣé bí tẹnika bá a dá sí, ṣé bí ìjọba, ṣé bí àwa náà níjọba? Government made by people, àwọn náà ní ìjọba. Àwọn ọmọ ìlú tìyẹn náà ní ìjọba. Ṣé nǹkan tí mi ń sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
So tá a bá ṣe wà yìí sìn, tó bá fẹ́ ṣe protest bí wọ́n á inform ọlọ́pàá, ọlọ́pàá á dẹ̀ guide wọn. Wọn ò ní dá nǹkan rú tó. Ìgbà míì náà àwọn olè máa fẹ́ wọ àárín ẹ̀ o, but nígbà pé ọlọ́pàá ti guide wọn tó, wọn àmọ́ bọ́n ṣe fẹ́ ṣe pẹ̀lú pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí èèyàn tó fẹ́ bá sọ̀rọ̀ kó lè gbọ́. Now this protest now, àwọn ọlọ́pàá, army, military, gbogbo wọn náà fẹ́ gbé. Ṣó ti yẹ yín sìn?
Àgbọ́yé mà.
Nǹkan tí ó ba bàbá yẹn lẹ́rù tán ní kó má ṣe ni wípé tó bá ṣe ń jọ yẹn, ó likely kan gbàjọba, kí army gbàjọba. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹn?
Àgbọ́yé.
Ó like nǹkan tó ń ṣe gígé pé torí àwọn youth ló fẹ́ sọ pé kó má ṣe. Ó likely kó ṣe kí army gbàjọba because everybody is tired, everybody ti sún, wọ́n ti kan ògiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan tá à ń sọ yìí, ẹni tó bá ní pé kò délé òun, irọ́ ni.
Wàláì.
Gbogbo èèyàn ni, ṣé gbogbo èèyàn ló wà ní higher position ni? Ṣé gbogbo èèyàn kọ́ ni high rankings now? Àwọn low rankings ń kọ́? Àwọn yẹn dẹ̀ ní àwọn yẹn gan ni àwọn tálíkà lágídí nìyẹn. Ṣó ti yé yín sí?
Àgbáyé mà.
Tẹ́ bá lọ bá tálíkà olówó, tó bá lọ bá tálíkà yà, tálíkà lágídí, à tálíkà máa ṣe léṣe o. Because yes now, because tálíkà kò ní kankan tó fẹ́ lùsì. Olówó ló máa sọ pé ah, òun ò fẹ́ kí wọ́n tàlà sí kọ́ ta epo sí àlà òun, tó máa sá. Kí ló kan tálíkà? Sọ́ngàn tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn, because tí wọ́n bá lọ ṣe kinní yẹn, ó likely kí ìjọba kan gba ìjọba, káwọn military kan gbàjọba.
Ó better.
Yes, gba àwọn èèyàn dẹ̀ dúró pé òkè àwọn gbà kí military gbàjọba, ká padà sí military government. So tó bá yá, tá a bá fẹ́ padà sí regime, tó bá fẹ́ padà sí regime wọn padà, wọ́n á máa dìbò wọn láti padà.
Ìjọba alágbádá.
But the moment kan padà sí ìjọba, kan padà sí ìjọba military, so ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, because ìjọba alágbádá látijọ́ tó ti gbà, ṣé ó gbé anybody ni? Kò gbé anybody náà. Gbogbo nǹkan kan lé sí lójoojúmọ́, lé sí lójoojúmọ́, lé sí lójoojúmọ́ ni. Kò sí nǹkan kan tó rọ̀, kò sí iṣẹ́, kò sí nǹkan kan kọ́kọ́ ò lọ ní Nàìjíríà, àfi àwọn yẹn tó wà ní post ńláńlá yẹn náà ni nǹkan lọ fún. Nǹkan kò lọ kọ̀rọ̀ kí nǹkan lọ, ọmọ kékeré á lóun fẹ́ ṣòwò, á lọ gbórí èèyàn, ó fẹ́ ṣòwò yahoo lọ. Ọmọ kékeré ò tiẹ̀ bẹ̀rù pé ah, òun máa tó máa tó kíní tó ń fẹ́ lọ ṣe yìí, òun ò ní pẹ́ kú, kò ràn. Ibi tí ìyá gan ti ń ran ọmọ lọ́wọ́ pé lọ ṣe yahoo, màá mú ẹ rìn. Ẹ́ so gbogbo ẹ̀ kàn dàrú ni, ó dàrú bákan bákan. So nǹkan tó ń ba àwọn yẹn lẹ́rù nìyẹn, kẹ́ pé torí pé ẹ tó máa gbé wọn máa jí, ó máa dàbí ẹ̀sà so máa no wọ́n mọ̀ pé jọ yẹn tí wọ́n bá fi lè, tí gbogbo àwọn èèyàn bá fi lè kárí gbogbo yẹn tó máa gbé jáde, tó ọlọ́pàá máa wà mẹ́, but ó likely káwọn military kan gba ìjọba ń jọ yẹn. Àwọn ẹ̀fẹ́ wọn fẹ́ bọ̀ bẹ́bẹ́ kú bẹ ibẹ̀ ló sì máa dé. Tí wọn ò bá ní nǹkan tí wọ́n fẹ́ ṣe fáwọn aráàlú, ẹ wo ibi táwọn èèyàn míì ń gbé, ẹ wo ibi tó ń gbé, ẹ wo ibi tó ti ń jẹ ẹbẹ̀ náà, ti ń wọ ẹ̀bẹ̀ náà, ti ń ṣe kínní. Àánú ń ṣe mí, àánú ẹlòmíì máa ń ṣe mí. Ibi tó ti ń gbé, tó ń gbé, ẹ̀yin dẹ̀ ń gbé ibi tó da ẹ̀wà comfortable. Àwọn ọmọ yín wá sí ìlú òyìnbó, ẹ wá ń gba treatment nílùú òyìnbó. Owó mi tó wà nínú àkáǹtì ẹlòmíì tó bá ń pín fún Nàìjíríà, each citizen ní 10 10 million, onítọ̀hún yẹn, owó tó wà lákàǹtì ẹ̀ á tún ná títí tó máa fi kú ni. Owó yẹn dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀ ń gbé wá sílùú òyìnbó, ẹ̀ ń abandon ẹ̀ síbí. Ẹ mọyì owó Nàìjíríà tó wà Switzerland tí wọ́n lè gbà padà ni. Switzerland rich gan. Tẹ bá ṣiṣẹ́ Switzerland, owó gidi lẹ máa gbà, ẹ máa live comfortable. Tó kì í ṣe owó Nàìjíríà nìkan ló wà bí owó àgbáyé ibẹ̀ náà gbé sí. Owó tí wọn ò lè gbà padà, ó ti wọ dormant, wọ́n máa fi ṣe fún Nàìjíríà, wọ́n máa fi ṣe fún àwọn aráàlú wọn ni. So bó ṣe wà nìyẹn.
Ìkejì ń bẹ̀ ni eléyìí tí wọ́n sọ pé Mohbad, pé ọ̀rọ̀ ọlọ́pàá ò dá sí. Mo wo program kan, ṣẹ́rí nǹkan tí mo gbọ́ lórí program yẹn ni wípé bọ̀dá yẹn, wọ́n máa ń pe bọ̀dá yẹn ní bọ̀dá Láti Dublin ló. So lórí program yẹn, wọ́n sọ wípé àwọn tí ọlọ́pàá méjì kan ló wà ní ìcháàjì ẹjọ́ Mohbad. Wọ́n lè dárúkọ ọlọ́pàá méjèèjì. Mo gbà tí mo ti gbàgbé orúkọ wọn, tí máa rí kinní yẹn wò padà, máa forward orúkọ yẹn. Wọ́n dárúkọ àwọn ọlọ́pàá méjèèjì tó wà ní ìcháàjì ẹjọ́ Mohbad. Àwọn ọlọ́pàá yẹn ló wà ní zone ilé ibi tí Mohbad ń gbé. Àwọn ni wọ́n ń tẹ gbogbo nǹkan tẹ́ rò pé ìjọba kan ló ń tẹ̀ mọ́lẹ̀, àwọn ni wọ́n ń tẹ̀ mọ́lẹ̀. Àwọn ni wọn ò jẹ́ kí wọ́n ṣe gbogbo nǹkan tó ọlọ́pàá tó yẹ kọ́lọ́pàá ṣe nílé Mohbad. Àwọn ni wọ́n ń ṣe. Àwọn ní kí náà ti pè, àwọn ní Wùnmí àti àwọn tó ń lò, àwọn ni wọ́n fún lówó.
Àwọn náà dẹ̀ bímọ o.
Wọ́n bímọ. Wọ́n tẹ̀ sọ, wọ́n ní kan nínú ọlọ́pàá yẹn, wọ́n ní ẹsẹ̀ kan, wọ́n ní arọ ni, nípa ti ro ni. Ṣé wá rí ẹ, wọ́n wá dárúkọ ẹ̀ níbẹ̀ yẹn. Àwọn tó wà bẹ́ẹ̀ wá mú orúkọ ẹ̀, wọ́n ní nǹkan táwọn máa fi ṣe pé àìní jẹ́ kí wọ́n rí justice.
Ìmí ṣe.
Òun gan á gbádùn tilétilé, á gbádùn àwọn ẹbí ẹ̀, kò táwọn máa ṣe fún. Ìkejì wa ni pé wọ́n wá ní ẹ̀ṣọ́ ibi tí wọ́n gbé bàbá Mohbad lọ, pé kí bàbá Mohbad lọ, pé wọ́n ní ó bu ọba. Ṣé wọ́n pé ó yàtọ̀ sí ibi tí ẹjọ́ Mohbad wà ní àdúgbò wọn?
Bẹ́ẹ̀ni.
So ní zone yẹn, ẹni tó ní zone wọn yẹn, òun ló ń tẹ kinní yẹn rí, ló ń tẹ, ló ń tẹ, ló ń tẹ. Tó máa ti fún lówó tó ń supply yẹ, ó ń tẹ̀ rí. Wọ́n láwọn méjì ni àwọn náà ń tẹ̀ rí. So má ṣe lògùn má mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣegbé òsì, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà.
Wọ́n kọ́ tẹ́mi kàn mọ̀ ní wípé ṣẹ́rí justice for Mohbad yìí, a máa ṣe sùúrù púpọ̀, sùúrù tó wá ní ọjọ́ ni.
Tó lọ́jọ́.
Ní láì jìnnà, a máa gba justice.
Àmín.
Àmín.
Wípé àní rí justice yẹn, irọ́ ni o. A máa rí.
Àmín.
Bọ̀ sùúrù ni a máa ní, but a máa débi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti di dandan ká gba justice lórí Mohbad because ó ti di dandan.
Àmín o.
Ẹ gbàgbé nípa ẹ, ẹ gbàgbé, ẹ jẹ́ àdálẹ̀ ká tuntun ṣà. A máa gba justice lórí justice for Mohbad. Tí bàbá ẹ gbogbo wa tá máa yáyọ̀ ṣẹ́gun, tó máa lè fún ní befitting burial bó ṣe yẹ kí wọ́n ṣe.
Àmín.
Àmín.
Tó ti yẹ yín.
Àgbọ́yé mà.
Ẹ jẹ́ fi platform lẹ̀fẹ́ lòmí.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé mà.
Ìyálóde.
Yeah.
Hello.
Ẹ lọ, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ káàbọ̀ mà.
Ẹ kúrọ̀lẹ́, kálẹ́ lọ́dọ̀ yín. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun mà.
Ẹ kú ohun látàárọ̀ o.
Àwa nìyẹn mà, ẹ ṣeun mà.
Àdùfẹ́, mú kí yín o, mú kí Aláàjì o.
Yes, ma'am.
Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ ló o.
Yes, ma'am.
Àwa nìyẹn.
Ìlú náà gbè wá o.
Àmín o.
Lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ ká rójútu ẹ o.
Àmín Ọlọ́run. Àmín, àmín.
Torí a ní ṣépè fún Nàìjíríà. Ṣe mọ̀, wọ́n ní odi Jerusalem wa, ọdún gbogbo ibi tó olúkálùkù wa wà báyìí, ibẹ̀ lórí odi Jerusalem wa. Bọ̀n nítorí pé ó jẹ́ ìlú abínibí wa, kò síbi tá a wà tí ọkàn wọn ò ní fà sílé. Ṣe understand?
Àgbọ́yé.
Because ọmọ ọkọ ni gbogbo wa.
Mà.
Orísun wa dẹ̀ nìyẹn, a lè gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Àjò òde lè dàbí ilé. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
So mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo analysis, fún gbogbo bẹ́ẹ̀ ti ṣe ṣakitiyan ọ̀rọ̀ náà. Ẹ ti sọ gbogbo bọ́rọ̀ náà ṣe rí.
Àgbọ́yé mà. Yes, ma.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti fi ìpè ní
Kọ́ mẹ́ta.
Wípé ẹ fa wọn.
Pè é ń já ìpè.
Ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o. Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ẹ Wọn bọ̀rọ̀ àbọ̀ kí kọ́ wọn kó tó kọ́ ní tòlẹ́ padà àwọn ìpè à ń gbọ́ yín mà.
Àfi
Tí kò bá ti ń wọlé báyìí, ó ń hó di kọ́ ọmọ mi wá strong. Kọ́ ọmọ mi Èkìtì ń wọlé, ó ń hó di kọ́ ọmọ mi wá strong.
Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó.
Ẹ bá wa pín padà mọ́mí wa, ìpè ń wọlé tó pọ̀ ní, ẹ má bínú, ẹ bá wa pè padà tí ẹ bá ti ráàyè wọlé pè padà. Ìpè ló ń já ìpè kó lórí ìlà níbí yìí lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ náà ni lórí National Peaceful Protest yìí, awuyewuye tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé bóyá ó máa wáyé àbí kò ní wáyé o. Ìpè ajẹ́kájọ gbé yẹ̀wò, kí ni ohun tó yẹ káwọn ìjọba wa ṣe.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, à ń fi torílẹ̀-èdè Kenya, à fi ń ṣàpèjúwe pé every Tuesday, Wednesday.
Mọ́mí wa ti wọlé padà. Ó yá mà, àti gbọ́ yín báyìí mà.
Ẹ àlàyé tí mò ń ṣe ni pé ẹ ti bá wa yànnàná ọ̀rọ̀ náà.
Ẹ ṣeun.
Ẹ̀yin àti Àdùfẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ọ̀nà tẹ́gbọ́n náà ọ̀rọ̀ náà gbà. Àfikún tí mo wá ń ṣe ni wípé à ń lo QH Radio as a broadcasting station gẹ́gẹ́ bí ẹbí aláyọ̀. A fi ń polongo pé à ń sọ pé káwọn èèyàn lọ go into violence. A fi ń sọ pé àwọn èèyàn fẹ́ fi ẹ̀dùnnú wọn hàn ní gbogbo àwọn ohun tó wà ńlẹ̀. Ilé tá a kọ́, ànífọwọ́ wa dàrú, ànífọwọ́ wa dàwó.
Àmín.
But constitutional right wa òun ni nǹkan tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni mà.
À ń sọ pé a fẹ́ lọ dojú ìjà kọ ìjọba, a fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ni pé kán fira wọn sípò tá a wà. Àwa la yàn wọ́n síbẹ̀. Kán má sọ pé àwa tá a wà nídàálẹ̀, àwa là ń instigate violence. Nobody in the diaspora is instigating any violence. Nigerian government, listen and listen good. The Lagos State government, listen and listen good. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìgbìmọ̀ aṣòfin tẹ́ ń ṣojú wa, ẹ gbọ́, ẹ gbọ́rọ̀ tá à ń sọ. Kò sẹ́ni tó máa hùn kó fọwọ́ kọ́lé kó fẹsẹ̀ dáwó, kó fọwọ́ kọ́lé kó fọwọ́ ṣiṣẹ́ kó fẹsẹ̀ dànù. But a lè dákẹ́, we cannot keep quiet in silence. A encourage arson. A sọ pé káwọn èèyàn máa lọ fọ́ ṣọ́ọ̀bù kan, máa lọ da ilé ìjọba rú. Ilé wa náà ni tàbá dáwó ṣe mọ̀ pé àti tún nǹkan ṣe kò dàbí àti bà nǹkan jẹ́.
Jẹ́ mà.
Ṣó ti ń yé yín?
Àgbọ́yé mà.
But n tá à ń sọ ni wípé ohun tó da ń fàdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà ń fàdúrà. Á ń láti sọ̀rọ̀ síta.
Bẹ́ẹ̀ ni.
Àgbébọn, àgbé pákó, àgbé àṣẹ ìwà jàǹdùkú. Gbogbo àwọn tó bá dẹ̀ ní ọ̀kan yẹn lọ́kàn kan lọ rí wọn ọmọ wọn bá ṣọ àgbà àgbà àti àtẹ̀lé gbogbo àwọn yẹn. Àwa táwa ń tẹ̀lé ni wípé àwọn tó fẹ́ lọ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ pé àníṣe gbogbo nǹkan tó ń wọ́n gógó Nàìjíríà, kán bá wa fètò sí i, kán bá wa rí sí i. The inflation is too much. Kò síbi tí kò sí inflation, it's all over the world. Ibi táwa náà wà, inflation wà lórí commodities, àjiyàn yẹn. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé they are necessities of life. Ẹ wo níbi ìgbà tí COVID wà, tó jẹ́ pé gbogbo nǹkan COVID affect so many, kò síbi tí COVID nation tí COVID affect. Gbogbo àwọn nǹkan tó lọ sókè ńgbà yẹn, gbogbo ẹ̀ ló ti ń padà wá sílẹ̀. Tẹgbà kì í ṣe láàrin ọdún kan kẹ tó sọ pé wọ́n fi ọjà, wọ́n fi $1 bí 1 cent kún nǹkan, á jẹ́ pé ó ní bí nǹkan yẹn ṣe rí. Kí ló dé tó jẹ́ pé common man kò lè mọ́wọ́ dẹ́nu? Kí ló dé tó jẹ́ pé common man kò lè mu gàrí kó bù ú sómi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tẹ́ bá lọ, tẹ́ bá dé, tẹ́ tó sọ pé ẹ jẹun, màá ní àjẹ́ sáré kọ́kọ́ mu gàrí náà, kí n momi ẹ̀, kí n fẹ́ pa sí. Àtẹ̀pà àti gàrí, kò sí èyí tó ṣe mu.
Kò sí èyí tó ṣe mu.
Even pure water lásán, omi lásán, ó ti di gold.
Ara ni ara.
Gàrí ò ṣe é rà, ẹ̀wà ò ṣe é rà, ìrẹsì ò ṣe é rà. Kí la wá fẹ́, kí la fẹ́ kàn sí?
Ara ni aráàlú.
People cannot be, a lè dákẹ́. Ara ní aráàlú. Kí ló dé tó jẹ́ pé ìlú òyìnbó, tí ìlú òyìnbó, àwọn ìlú ìdálẹ̀ tá a wà, ẹ máa fi economy America, ẹ máa fi ti UK, ẹ máa fi wé Nàìjíríà, ẹ máa fi currency wọn, ẹ máa fi determine iye tẹ́ ń ta nǹkan ní Nàìjíríà?
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀jọ̀, ṣé wọ́n kó màálù wá láti Amẹ́ríkà lọ sí Nàìjíríà ni?
Ẹ́?
Ṣé wọ́n kó rice wọ́n, ṣé wọ́n kó màálù láti UK, wọ́n kó lọ sí Nàìjíríà ni? What are we talking about? Then ìlú ò dáa, ìlú ò dáa, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ débi ìgbà yìí la ṣẹ̀ mọ̀ pé kò dáa. Kò dáa yẹn, ó ń peléke sí ni. That's why we have to speak up. Ṣebí ìjọba tó wà ń bẹ̀ yìí, ìjọba bàbá wa Bọ́lá Tinubu, gbogbo wa láti support wọn.
Gbogbo wa la dìbò fún wa, wá táwa ń diaspora àwọlé àti torí wọn lọ gba gbá lọ ṣe àwọn pé à no, àsìkò ti tó. Wọ́n sọ pé àwọn ló kàn á dẹ̀ ní ká gbárùkù tì wọ́n pé kó má di wàhálà. Ó ṣe wá jẹ́ pé òkè ńgbà tá a gbárùkù tì yín pé àfi ìpẹ́ lè ṣe é, tí nǹkan ò dẹ̀ rí bá a bá ṣe lérò pé ó máa rí, ẹ̀tọ́ wa ní pé kẹ́ padà, kẹ́ sọ fún yín pé ń tẹ promise wa yìí kò rí bẹ́ẹ̀ ṣe promise wa mọ́. À ń fọwọ́n wa jà ní àyọ pákó, àyọ̀bọn, àyọ anything. So kí ló wá fẹ́ fà á? Ẹ wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ lè Ọlọ́run ní jẹ́ àṣàárẹ̀ ṣé bẹ́ni tó bá jẹun ló máa sọ pé òun jẹun yó. Ẹni tí ò jẹun á ṣàárẹ̀ náà. Ọlọ́run má jẹ́ ká ṣàárẹ̀. Ṣe tí ò jẹun yó ló máa rówó oògùn ẹ́? Àwọn ọmọ wọn lè lọ school. Ẹ lè fún ọmọ kékeré lówó ₦200 pé kó fi ra snack, kò ṣeé rà.
Níbo?
Ọmọ tí ò jẹun láàárọ̀, tí ò jẹ tọ̀sán, tó bá rí nǹkan ní nǹkan á gbé náà.
Gbé o.
Sọ̀rọ̀ tí mò ń sọ yé wa?
Àgbọ́yé mà.
So national protest is our constitutional right, and kò sẹ́nì kankan tó ń lo platform ẹ̀ pé kẹ́nì kankan lọ jà. Kí àwọn ìjọba kọ́ máa sọ pé torí pé àwọn èèyàn tó bá ti fẹ́ protest, ìgbà iná máa sọ pé yẹn wọ́n gbàlújẹ́, wọ́n resort to ayé bọ̀bọ̀. Jẹ́ ń sọ nǹkan fún yín níbi táwa wà yìí. A propagate violence, a gbé àwọn tó ń sọ pé wọ́n fẹ́ jáde pé kán lọ ṣe bàjẹ́, a encourage àwọn youth wa fún nǹkan tí ò dáa, because ọjọ́ ọ̀la gbogbo wa nílé yìí. Ibi tá a bá bàjẹ́ dé, àwa náà la máa fara gbá. But the thing is that across the world, all over the globe, tí wọ́n bá ń ṣe protest, wọ́n ní tẹ́lẹ̀ pé tí ẹ̀ bá ń jẹ̀yà olódodo afárapín nù ẹ̀. Tí protest bá ń lọ, kò sọ́gbọ́n níbi tí ìjọba bá gbé dídúró. Ẹ̀rọ àwọn kan tó jẹ́ pé kì í ṣe pé wọ́n ní ulterior motive míì tó fi jáde. Àwọn yẹn làwọn tó máa jáde náà máa bá a mójútó. Kì í ṣe pé àwọn tó fẹ́ jáde tán ní true feelings pé ah, òtítọ́ la gbé dání, nǹkan tá à ń torí ẹ̀ jáde ni ta fi lọ́ọ́ ṣe ìwọ́de. Kì í ṣe pé everybody ló fẹ́ jáde ló fẹ́ lọ commit violence. Àdé ń sọ àfẹ́ violence, àfẹ́ arson, àfẹ́ ká para wa, àfẹ́ ká bára wa jà. Ẹ jẹ́ ká jáde, ká fi ẹ̀dùnnú wa hàn ní fún ìjọba. Oúnjẹ òṣèré rà lọ́jà, mọ́tò, owó epo ó ń lọ sókè. Ó dà ẹni tó láti farm, àwọn tó ń dáko, tó ń ṣe pé kínní, ó ní wọ́n ṣe máa gbé ọjà wọn, èrè oko wọn tó fẹ́ lọ tà, bákan náà ṣe máa gbé dé ọjà tó máa fi tà á. Ìgbà tó wọ́n mọ́tò bá ti wọ́n, directly or indirectly, àwọn tó fẹ́ tà á, tó fẹ́ lọ tà á fún àwọn ẹ̀ náà máa fowó lé kó tó rówó mọ́tò, kó tó yọwọ́ mọ́tò, kó tó yèrè. Ibẹ̀ ló ti máa jẹ́ ló ti mú. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tẹ́ bá ṣàkíyèsí, a lot of àwọn market women yìí, they are single parents, single mother, single father. Èlò tẹ́ bá dẹ̀ tẹ ẹni tó bá ń ṣòwò, tó bá ń ṣe business ló máa mọ̀. Kò sí èrè nínú pé oúnjẹ títà tẹ̀ ń rí yẹn, àfàwọn tó bá ní capital tó jẹ́ pé they are highly capital intensive, tó lè ra rẹpẹtẹ. Tẹ́ bá ra rẹpẹtẹ náà, tẹ́ ẹ̀ bá kíyèsára, ọlọ́mọ ẹ̀kẹ́ liquidate ni.
Máa tún bàjẹ́.
Ẹ̀ ń ta rice, ẹ̀ ń tẹ̀wà, èrè èlò ló wà lórí ẹ̀? Ẹ má gbàgbé pé àwọn tó ń ta rice, ó da ẹni ṣé mò ń ta rice ń sì mò ń tẹ̀wà, tí n bá fẹ́ jẹun, ṣé màá tún lọ ra rice lọ́dọ̀ ẹlòmíì?
Kò ṣeé ṣe.
Ṣé bí inú tí mo ti ń ta ẹlòmíì náà ti máa jẹ?
Bẹ́ẹ̀ni.
Àbí kò yẹ yín? Màá wá fi yọ pé òkè inú rice àtẹ̀wà tí mo ti bù yẹn, èèlò ló jẹ́?
Àgbọ́yé mà.
Màá yọ owó ẹ̀ sọ́tọ̀ pé bí ìgbà tó yẹ pé mo lọ sọ́fẹ́ lòmíì. Ó dà, báwo náà ṣe fẹ́ meet up? Tẹ bá rajà kan lénìí kó tó padà ẹ̀sùn à tó ń tà tẹ́lẹ̀, agbára ká díẹ̀ díẹ̀ èyí àti gbọ́ rẹpẹtẹ pé àwọn MTN wọ́n ṣàtìlọ́ kí lè bá wọn tí àbá jẹ́ àbá pé àwọn báyìí káàtó, kí làwọn náà ṣe fẹ́ mọ àwọn. Tọ̀ṣọ́ bá wọ̀ bí àwọn tó bá bọ́ sí tó bá ṣe dáadáa, ẹ̀tọ́ ni wọn ni láti fi ẹnu wọn jà, láti fohùn wọn.
Ìkànjúkú wọn ò ní sọ pé wọ́dà ò máa rí. Àwẹ̀ níní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Jà. Àwọn students school wọ́n ṣe research, ẹ̀ jẹ́ kó yọ àwọn.
Kò akọ́tọ̀ wọn
Lọ́dọ̀ wa, àwọn businesses wo la kọ́, àwọn factory wo la kọ́, kí la kọ́ sílẹ̀? A lè sọ pé a níná steady power supply. These are things tó jẹ́ pé ó yẹ ká jókòó káwọn ìjọba wa kọ́. Kí ló difficult nínú ẹ̀?
Pé ká ní 24/7 stable power supply. Kí ló fà á? Tí iná bá dúró, ó rọ̀ mọ́ everything that we are talking about. Ẹni tó ń ṣe àgbẹ̀, iná so mọ́, because tó bá rí omi, nǹkan farm ẹ̀ á grow dáadáa. Kò sí nǹkan tí náà so mọ́. Ẹni tó ń lọta kọ́mọ́ ni ẹlẹ́rọ tó ń lọ ata, iná ló ń lò.
Epo ló ń lò.
Tí ò bá lo ná, á lo pé wọ́n lọ ra gáàsì àbí wọ́n lọ ra epo. Àwọn tó bá lo elépo, epo ò ṣeé kò. So ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́ka sí nǹkan táwọn èèyàn fẹ́ tó fẹ́ fọwọ́ sí. Kò sí security. Tẹ́ bá ń jáde lọ, inú fún àyàfó ni. Kí la wá ń sọ? Níbo la ń lọ tá àgbọ́kọ̀? Ẹ wo orú nǹkan tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ sọ pé gbogbo àwọn ìyá lọ́jà, wípé àwọn ò fẹ́ gbọ́ ìyá lọ́jà, bàbá lọ́jà kankan mọ́, pé because gbogbo àwọn nǹkan táwọn èèyàn ń tà ẹ, wọ́n lọ ṣe sàdánkátà sí bàbá lọ́jà, wọ́n lọ ṣe sí ìyá lọ́jà. Inú èrè nǹkan tó ń tà ni wọ́n tẹ̀ ti ní kán fòpin sí. Kí gbogbo àwọn traditional rulers wa náà kán dìde, kán take needful step, but let people come out. Ọgbọ́n ọlọ́wọ́ ní ọgbọ́n ọlọ́gbọ́n ò jẹ́ ká fi tàgbà ní wèrè. Àwọn organisation báyìí kán bá mú gbogbo pé òkè, kí ni request wọn, ẹ dẹ̀ form committee, ẹ form body, even lára àwọn youth yìí, pé òkè wọn bá jẹ́ 50, a ní gbogbo léèmù gbọ́n fún ọmọ aṣòfin, ẹ yọ aṣojú kọ̀ọ̀kan àbí méjì. Òkè, request ti yín ni, a ní committee tó máa go through ẹ̀. Request ti yín ni, a ní committee tó máa go through ẹ̀. Ó jẹ́ lára àwọn náà lẹ́ máa papọ̀ pé òkè, gbogbo àwọn request yìí, àárẹ̀ àwọn tó jọra wọn, ẹ kó lè tiẹ̀ papọ̀, ẹ jẹ́ ká jọ bá yín, ẹ wá bá a ní gbólóhùn. Báwo la ṣe fi òpá ṣe lè ṣe? They are futures of tomorrow. Those are things that we are asking for. Tó ti yé yín, kò sọ pé wọ́n fẹ́ ṣe protest. Ẹ̀rọ àwọn kan tó yẹ pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣe protest, wọ́n fẹ́ ṣe jàmù, but irú àwọn yẹn àti mọ̀ pé tọ́wọ́ òfin bá tẹ̀ wọ́n, wọ́n á fòfin gbára. But don't discourage people to come out and register their voices or their concern. Ẹ má dẹ́rù bà àwọn èèyàn. Ẹ má sọ pé Lagos State ẹ kò gbọdọ̀ ṣe protest. So tíjọba yín bá kúrò ńbẹ̀, ìjọba tó bá wà ńbẹ̀ tó bá náà fẹ́ ṣe, ṣé kíyẹn náà sọ pé kò gbọdọ̀ sí protest? You are killing people in silence. A lè sọ eléyìí, a lè sọ eléyìí, ìwọ lẹ fẹ́ bá wa dá sí? À ń sọ̀rọ̀ Mohbad, àgbọ̀n kankan for one year. What are we talking about? Kí ni nǹkan tá à ń sọ? Ń bo là ń lọ tá à gbọ́kàn? Nǹkan tó simple as that. This is part of security. Kì í ṣe pé killing Mohbad nìkan là ń sọ, àní ọjọ́ ọ̀la wa òun là ń sọ. Ọmọ tó jẹ́ pé kò bá látara Mohbad, so many employment tí ò bá tó ti jáde lára ẹ̀. Ẹ rí sí, ẹ bá wa dá sí. Kò sí iná, kò sépo. Ẹ̀wọ̀n Dangote lówó ẹ̀ talẹ̀ fáwọn ní Lagos State, $100 million. Ayé bọ̀bọ̀, ṣé dọ́là là ń ná Nàìjíríà? Ṣé òun ní legal tender wá Nàìjíríà ni? Why are we fooling ourselves? Why? Kí ló ń tà ń tọ́ tá à ń parọ́ fúnra wa? A máa sọ pé kínní, tẹ bá bá Amẹ́ríkà ṣòwò pọ̀, tẹ bá bá wọn ṣòwò pọ̀, tán bá ra nǹkan lọ́wọ́ yín, tán bá san dọ́là fún yín, yes, wọ́n lè san dọ́là fún yín, convert it to our naira. What is so difficult in that? Tán bá máa sọ̀rọ̀, ẹ máa sọ pé dọ́là, ẹ máa sọ pé dọ́là. Ẹ sí ní Amẹ́ríkà, ẹ bá wọn operate economy wọn, ẹ fi economy Amẹ́ríkà, ẹ fi ń determine bí economy Nàìjíríà ṣe máa rí. Where is that done? Owó kékeré ò rọ́mọ lọ sí school. Ọmọ aláta tó yẹ pé ìyá ẹ̀ ti jìyà tí ò lọ, a ní òun náà fẹ́ gbọ́n ìyà kúrò, òun tiraka kọ́ ọmọ lè lọ school. Ṣèbí nínú tó ń tàn yẹn náà ló fi fẹ́ rọ́mọ lọ sí school. Ẹ wo àwọn ilé kéje kéje kéje, every little place, ẹ ti rí child care, ẹ ti rí nursery school. Because of what? Tàbá ní good educational system, kúlẹ̀ tí gbogbo orú yẹn máa wà. Àwọn ẹlòmíì wọn ò ní license, but all in the name of pé, ah, èmi náà fẹ́ better ara mi. A ní òfin, a ní gbogbo ẹ̀. Where is our regulation? Then kò sí accountability. À gbọ́ pé àwọn ilé wọ́n ṣe fraud, wọ́n kówó jẹ, wọ́n kówó aráàlú jẹ. A kò máa fetí gbọ́ ni pé ẹ mú wọn, kí ni ìdájọ́ tó tẹ̀yìn ẹ̀bùn? À nígbọ̀n kankan. And you want people to keep silent. Wọ́n ní kó keep in palliative. Àwọn kan lọ sí ń rí bag ẹ̀, it's over in the internet. Ẹ̀dẹ̀ ní ká dákẹ́. Ayé bọ̀bọ̀, ṣe bí àwọn kan ní driver tó ru truck rice yẹn lọ sí warehouse yẹn. Ṣé driver tó ń wa 600 bags ló ń kúnnú trailer load of trailer rice? 600 bags ló wà lórí ẹ̀, tó bá dín ní 50 50 bags, 600 bags. Ó dáa, ṣé driver tó wa 600 bags tí ò ní half bag of that rice nínú ilé ẹ̀, báwo lè ṣe fẹ́ kó fìl tó dẹ̀ mọ́ bí tẹ já rice sí? Ìgbà COVID, wọ́n ní kẹ́ pín palliative, kẹ́ fi ru aráàlú lọ́rùn. Àwọn kan sọ pé àwọn lọ fi ń ṣe souvenir ńgbà birthday. What àwọn mélòó lẹ ti mú? Have that person be accountable for his deed or her deed? Ẹ dẹ̀ ní ká dákẹ́, ká máa wòran. Why? Ẹ̀ ń jẹ wá, ẹ̀dẹ̀ ń fàtẹ́gùn sí. Ẹ dẹ̀ ní ká máa sọ̀rọ̀. Where is that done? Ẹ provide employment, ẹ provide ilé òṣè. Àwọn tó ẹni tí ò kọ́lé tó fẹ́ gbé rent ilé, ilé òṣè gbà. Landlord àti tenant, wọ́n ti dọ̀tá ara wọn. Kí ló dé? Ọmọ là ń lọ tá àkọ́kọ́.
Èló ní 70,000? Ẹ ń fún graduate ní 70,000 minimum salary. Àwọn tó wà ní house, tó wà ní senate, kí ni qualification wọn? How do you determine their salary? Let's come to the round table ká gbọ́ sọ now. Let's come to the round table. Ok, ẹ ti wá fún ìra yín ní salary tẹ́ ẹ fúnra yín nìyẹn. Àwọn èèyàn sọ pé wọn ò bá yín dù, but a ní kẹ́ má ẹ̀tọ́ tiwa, ẹ má fi dùn wá, ẹ má ní wá lára ju bó ṣe yẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó gbé wàá lù ú, ẹni tó ẹni tẹ́gbẹ́ ń pa, ara máa kán.
Ara máa kàn.
Ẹ̀jẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ń lọ. Protest máa dé sìn, àwọn kan ti gbé báàgì wọn, wọ́n ti sá lọ. Ẹ wá ní ká dákẹ́? A lè dákẹ́ náà. Wá táwa ń diaspora, we are part of Nigeria. It's like I'm in Nigeria as I'm speaking, because ara ń ta mí, ara ń ta mí, because ọjọ́ ọ̀la wa ni mò ń jà fún. Ibi tẹ́mi wà lẹ́yìn, àwọn kan lọ́ fún mi lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Táwọn tó wà ń bẹ̀ nílùú yìí ṣiṣẹ́ dáa tó, wọ́n sì ń jà dọ́là. Àwọn kan wà, àwọn protest kan wà tó jẹ́ pé they are just mini protest tẹ́ ẹ̀ ní gbọ́ tó pé national protest. Kí ló fà á? Because wọ́n fún wa ní right yẹn, wọ́n fún wa ní voice yẹn láti hear concern wọn pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ ní right láti speak out as long as tí o bá ti sí violence. Ayé bọ̀bọ̀, mo fẹ́ ṣe sample kan. About a week or bóyá last week ni mo gba lẹ́tà yẹn nínú mail lára àwọn aṣojú wa ní constituency tí mo wà, ní county bíi local government la lè pè tí mo wà. Wọ́n máa kọ lẹ́tà because I'm a registered member of my political party. Àwọn nǹkan tó jẹ́ pé ẹ tiẹ̀ tẹ́ máa rò pé bóyá mo ń láti mọ ọ̀nà ńlá, wọ́n á kọ gbogbo nǹkan tó ń ṣe síbẹ̀. Tẹ́ bá fẹ́ rí wọn, wọ́n ti phone number wọn wà ń bẹ̀, email address wọn wà ń bẹ̀, tí ò ní sí any intermediary. Sọ̀rọ̀ tí wọ́n sọ yìí, bí mo ṣe dúró yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tí n bá sọ pé mo fẹ́ lọ rí bàbá wa President Biden, all I need is just the protocol to follow the normal procedure. Tí n bá fẹ́ rí, tí n bá ní mo fẹ́ kọ lẹ́tà, lẹ́tà yẹn á dọ̀dọ̀ ẹ̀. Ẹ gba nǹkan tí mo sọ fún yín.
Àwọn Nàìjíríà wa ò ní ṣe bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ tí mo sọ yẹn yín. So kí ni àwọn nǹkan tó le, kí la mú wáyé, kí la fẹ́ mú lọ? Ìjọba mélòó la fẹ́ máa wọṣọ rin? And people are clamouring for change. Ẹlẹ́fẹ́ mú change wá, ẹ wà tó ń dán, à ń sọ pé a fẹ́ democracy, à ń sìn gba military rule now. Ìgbà tí Babangida tán àná lu June 12 election, ṣé àmọ̀ pé bá ṣe pariwo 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 ni ìgbà tára ní àwọn ará títí náà jáde lórí pé part of it ó result into violence. And a máa ń sọ lórí ètò yìí, a fẹ́ violence. Ẹ má jẹ́ kí ara ní aráàlú ju bó ṣe yẹ lọ, kó di pé ó wá result to violence. But nísìnyí, kò sẹ́ni tó lè gbé mọ́. Give people the chance to hear their grievances. Ẹ jẹ́ ká jọ ní ìfọ̀rọ̀. Nígbà tá a jáde, tá a fẹ́ wá dìbò fún yín, tẹ̀ ń campaign kiri, ẹ mú wa tá a ṣe fẹ́ campaign, tá a ṣe ń campaign fún yín, wọ́n ṣe wọ́n fẹ́ protest nísìnyí, tẹ̀ ń sọ pé wọ́n fẹ́ cause violence. Ayé bọ̀bọ̀, ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Quadri táwọn yọ, Quadri táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó.
Yèyé ọ̀kín.
Àwa nìyẹn o, àlàáfíà ni mo bá yín.
Adúpẹ́ mẹ́ka bọ̀ mà.
Ẹ tó ètò ẹ̀kọ́ àtàwọn ẹ̀kọ́ tuntun lọ.
Yes, ma'am. Ẹ ṣeun ma.
Ájú wa ṣe.
Àmín.
Ẹ ṣe, God bless you.
Yes, ma'am.
Ẹ ṣe gan. Ẹ jọ̀wọ́, dà pé lẹ́ẹ̀kan tí a ṣe program. Ẹ má bínú, gbogbo ara lé mo ṣe máa fi ní. Ó dà pé àwọn mọ́mì kan pè, ṣé wọ́n bínú ni pé ẹ gbé fóònù wọn ọ̀wọ́ torí mi ì gbọ́, ó dà pé ó sì sí gbà yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, àti explain, wọ́n sọ pé a ní criteria tá a fi ń gbé call àwọn kan, àfi ń gbé call ẹlòmíì. So Alhaji dẹ̀ wá ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀, pé bí call bá ṣe ń wọlé la ṣe ń gbé call.
Ok, mo kàn fẹ́ èmi náà máa tún kí wọn lẹ́yìn ní pé máa kí àwọn aláàjì lẹ́yìn pé kọ́ má bínú. Ok, tẹ́ bá wojú fóònù yìí sí, ẹ wá many times ìgbà tí mo gbà more than 50 times mo ti pè é sí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ bá wojú
A sọ fún wọn bẹ́ẹ̀ pé more than 30 people máa wà lórí call at once.
Bẹ́ẹ̀ni, so káwọn mọ́mì má bínú o, kò ṣe bóyá ọmọ ẹni tó ń pè o tó yẹ yín sọ bí èmi náà ṣe mo ti ń pè láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ní pè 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 pè.
Bẹ́ẹ̀ ṣe ń pè náà nìyí Èkìtì náà ń pè. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa tẹ̀ náà ni tó máa fi wọlé. Ẹwà àwọn mọ́mì wa tó wà ní UK, ṣé ìyálóde ni?
Ìyálóde ni, bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé mo là gbóhùn wọn?
Bẹ́ẹ̀ni.
So ẹgbọ́n kan táwọn náà sọ pé àwọn ti try try, wọ́n ti lo plan A, wọ́n lo plan B, wọ́n lo plan B.
Kódà wọ́n náà wọ́n ti ń lọ ọ̀nà plan D.
Ẹ má bínú o, ẹ má bínú o, bó ṣe rí nìyẹn o. So ẹ ṣe gan láì nìkan tẹ wá mú wá fún wa. Ṣe rí ọ̀rọ̀ ìlú yẹn, àní ká fi ẹnu adákẹ́ ni.
Dákẹ́.
Báwo ni yẹn ṣe fẹ́ protect ẹ tẹ máa wá fún wọn ní condition? Ẹ jọ, wọ́n ní àwọn ọlọ́pàá wípé gbogbo àwọn tó bá fẹ́ protect yẹn o, àwọn tó fẹ́ síwájú wọn, wọ́n fẹ́ gba orúkọ wọn, wọ́n fẹ́ gba date of Àti wọn, wọ́n fẹ́ gba iṣẹ́ wọn, wọ́n fẹ́ gba gbogbo nǹkan tán ní. Ẹjọ́ tí lọ náà ṣó fẹ́ contest fún presidential ni?
Nígbà tí wọ́n dẹ̀ campaign fún, ìgbà tó dẹ̀ campaign fún wọn, wọn ṣe gbogbo eléyìí o.
Wọn ò ṣe gba àdúgbò tiẹ̀ tí wà nínú constitution wa ni pé tó bá fẹ́ ṣe protest wọn láti gba detail wọn kán wo ìlú tán ti bí wọn. Ṣé oh Lord, ṣé nǹkan tó ń ṣe yìí gan, ṣé kò ti mú fura dání? Ṣé kò ti mú fura dání? Ó ti mú fura dání náà ipe that means pé àwọn ò ṣe nǹkan tó tọ́. Tó bá ṣe nǹkan tó tọ́, kí ló ń bà wọ́n lẹ́rù fún? Kí ló ń bà wọ́n lẹ́rù fún? Ẹ wọ́n ní ìyá àjẹ́ ò ó ní Ó lóun kọ́ lòun pọ̀ ọmọ tó kú lánàá.
Ó ní o.
So ẹjọ́ tó lọ́hùn, tó bá yẹ pé lóòótọ́ nǹkan tó gbé dání wọ́n fi ń ṣe aráàlú ni, kí ló ń bà wọ́n lẹ́rù lórí protest? Lẹ́pẹ́ wọ́n ṣe protest eré nílùú yìí ni. Tẹ́ bá dé Trafalgar Square, ẹ rí àwọn èrò every day náà, àwọn èèyàn ń protest. Wọn ò dẹ̀ torí ẹ̀ pa wọn kan yìn wọ́n níbọn. Àwọn èèyàn ti protest rí nílùú yìí tí ẹni tó protest tó jump sórí mọ́tò ọlọ́pàá. Ṣẹ́rí orí mọ́tò ọlọ́pàá tó wá jump sí yẹn, wọ́n á gbé banner wọn dání. Àwọn ọlọ́pàá yẹn tún bẹ́ẹ̀ ni pé kó jọ kó sọ̀kalẹ̀, kó má lọ pa pákó. Ká Nàìjíríà ni, wọ́n máa yìnbọn pa ni. So kí ni gbogbo ìtumọ̀ yẹn? Kí ni gbogbo ìtumọ̀ yẹn? Ṣé àwọn olórí wa, ṣé wọn ò rántí àtúbọ̀tán ni? Wọn ò rántí Ọlọ́run ni? Bí àwọn mummy mi ṣe sọ, ebi ń pa àwọn èèyàn. Àwọn èèyàn ṣe ẹ̀gbọ́n mi, wọ́n máa ń lọ sí meeting every month fún àwọn retirees meeting. Ṣé mo pé ní month èèyàn mẹ́rin ló ti kú? Month yóò ti parí o, èèyàn mẹ́rin ló ti kú. Kẹ́gbọ́n mi sọ fún mi, every month báwọn èèyàn, báwọn retirees mẹ́. Mo ní kí ló ń pa? Ó ní bí wọ́n ní ebi, wọn ò rí ẹ̀tọ́ entitlement wọn gbẹ̀yìn tó ń tún nígbà wọ́n tún ti cut ẹ̀ láti last October, wọ́n tún cut ẹ̀. Èló ló dẹ̀ fún wọn? Kò wọ́n 50,000, bóyá bíi 15,000, 20,000. Wọ́n tún ní kó wá tó wọ́n fẹ́ mọ̀ bóyá wọ́n ti kú. Níjọ́ tí mo sọ fẹ́ mọ ẹ̀gbọ́n náà, wọ́n máa tò látàrọ ṣùlẹ̀ nínú òun burúkú yẹn, àwọn èèyàn tún máa ṣubú níbẹ̀, wọn á kú. Ẹjọ́ ṣèlú nìyẹn? Àwọn èèyàn lè pariwo pé ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n, ẹ̀ ṣe nǹkan kan sí ẹ wá lọ ń pe ọba. Ṣé ìgbà tí wọ́n ń gé wa lórí tán ń gé wa lórí, ẹ̀ ṣe pọ̀ bá ń gbà yẹn? Ìgbà Boko Haram, ẹ̀ ṣe pọ̀ bá. Ìgbà EndSARS, ẹ̀ ṣe pọ̀ bá. Ìgbà tá àwọn oúnjẹ jẹ tó ń sọ pé òní gbóúnjẹ wá láti north, ẹ̀ ṣe pé ọba kẹ́kẹ́kẹ́ báwọn sọ̀rọ̀. Ó ṣe wájú bàtọ́ fẹ́ protect lẹ́ wá ń pe àwọn ọba. Ṣé àwọn ọba yẹn náà, ṣé wọn ò ríran ni àbí wọn ò lójú àbọ̀ mọ̀ pé ara ni àwọn ọmọ onílùú? Ẹ ǹgbẹ́ bá sún ẹranko ògiri, á yíjú sí yín náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́yìn bá tí wọ́n bá ṣe rere, ara kì yóò yẹ bí. Bẹ́ẹ̀ ni, táwọn bá ṣe rere wá àti ṣe wọn máa bẹ̀rù wọ́n ṣe. Nǹkan tí mi kàn máa sọ ń sìn ni pé ṣe rí àwọn ìjọba wa yẹn, àwọn gan ni baba ńlá problem wa. Ṣe rí bọ́n ṣe sọ pé fẹ́ protect yẹn, ṣe àwọn káwọn náà ti ń try ní abẹ́lẹ̀ láti kó àwọn jàǹdùkú sí àárín wọn? So àwọn ìjọba yẹn la máa sọ fún pé nǹkan kò gbọ́dọ̀ ṣàwọn ọmọ wa o. Wọn ò dẹ̀ kó gbọ́dọ̀ kó jàǹdùkú sáàárín wọn, because àwọn yẹn kàn fẹ́ lọ protest ní pé yà ń jẹ àwọn. But àwọn ìjọba yìí gangan ní ká pariwo lé lórí, ká hashtag wọn pé nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn ọmọ wa, wọn ò gbọ́dọ̀ yìnbọn fún wọn, wọn ò gbọ́dọ̀ kó jàǹdùkú, àwọn jàǹdùkú tó ń lò nígbà tó ń ṣe election, tó ń lòkù, tó ń dump wọn táwọn. So káyà máa bẹ̀rẹ̀ sí ní pariwo ṣe kọ́kọ́ gbọ́dọ̀ ṣàwọn ọmọ wa o, orí ò gbọ́dọ̀ fọwọ́, ẹ̀dọ̀ gbọ́dọ̀ dùn wọ́n. Wọ́n fẹ́ protect ní wọ́n rọ́ kíjọba ọlọ́pàá. That's their duty to provide for citizens. It's their duty to protect the citizens and their property. It's their duty. Kì í ṣe pé kó tún wá pa wá. So bóyá àwọn fẹ́ wọn kọ̀, tẹ̀sí yẹn máa jáde, torí mo ti gbọ́n sí pé Charlie ti lọ forúkọ sílẹ̀. Ṣé yẹ yín? Charlie, mi mọ bóyá ẹ rántí Charlie, wọ́n ló ti lọ forúkọ sílẹ̀, mo gbọ́. So èyí tó bá wọn kan ṣe, àwọn èèyàn ti make up mind wọn pé ìyà yìí is enough. Àwọn ọmọ wọn jáde, wọn ò ríṣẹ́. Àwọn pension ní àwọn òróró gbà. Owó ẹ̀ 250,000 tó ń béèrè fún ẹlẹ́ẹ̀ni, ẹ̀yin dẹ̀ ní private jet, ẹ̀ ara york, ẹ̀ ara gbogbo ẹ̀, ẹ̀ ń ṣe everything, ẹ̀ ní oil block, gbogbo àwọn ọmọ yín àwọn wà òkè. Àwọn tó wà nílùú tó ń gbé yín débẹ̀, àwọn ń jìyà. Ẹ wá ní kọ́ máa jáde, kọ́ máa jáde o, nǹkan kò lè gbọ́dọ̀ sí wọn. So nǹkan tẹ́lẹ̀ máa sọ fún wọn nìyẹn.
Ẹ ṣeun mà, yèyé òkè,
Kọ́ àwọn ọmọ wa, wọn ò gbọ́dọ̀ yìnbọn fún wọn, wọn ò lè gbọ́dọ̀ fi jàǹdùkú sáàrin wọn. Ṣé ẹ máa gbé tó bọ̀? God bless you.
Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ yá bá wọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá, Quadri Hamzat.
A ṣì ń bẹ lórí ètò yín, ètò wa, ètò current affairs tí ó ń lọ lọ́wọ́. Ah, Ẹ lọ, ẹ̀ka lẹ́mà láti apá àbí yìí.
Ètò, ẹ̀ka lẹ́ o.
Àwa nìyẹn máa ń.
Ẹ bá ń kí everybody ń bẹ̀ yẹn o.
Gbogbo ilé ló ń kí yín mà.
Adébọ́lá ló ń sọ̀rọ̀ láti UK.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ètò. Mo gbọ́ àwọn nǹkan tí ẹ̀ ń sọ nípa protest tí wọ́n stop pé kọ́ máa ṣe. Like bí grandma UK ṣe sọ, tí ẹ̀yin bá ṣe rere, ara kì yóò yọ.
Yọ bí
Wáyé tí wọ́n ṣe fẹ́ kán ṣe. Wáyé bá ṣe máa lè sọ nǹkan tó fẹ́ nìyẹn náà. Gbogbo ìlú, church ló kún ìlú. Àwọn ìjọba ò ṣe fi some of the churches kan fi ṣe factory, kan jẹ́ káwọn youth wa máa ṣiṣẹ́, kan máa earn a living. Eléyà dé, ó ti ṣí church kẹtọ́ ní street kan lásán, church ẹ̀ máa rí ní street kan, ó lè wọ 100. Kí ló dé? Ẹ ṣe gbé ìjọba sílẹ̀, kẹ́ fi òfin sílẹ̀. Ẹ̀yin lẹ́ rule wa, ẹ fi òfin sílẹ̀ wípé kí ló dé àwọn churches yẹn kan close ní inú wọn, kan fi ṣe factory, káwọn ọmọ fi ṣiṣẹ́. Táwọn ọmọ bá ń ṣiṣẹ́, tó bá earn living, kò ní máa sí gbogbo ìjà yìí náà, kò ní máa sí gbogbo ìjà yìí náà. Kí ni nǹkan tó fẹ́ provide fáwọn ọmọ wọn wá ní kó má jáde? Tó kí ló ṣe tó ní jáde kán sọ ẹ̀dùn ọkọ wọn? Ó kì í ṣe kán wá dákẹ́, àmì tó bá dẹ̀ dákẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tó tẹ̀ bá dẹ̀ fẹ́ kán protest, ẹ wá jáde bẹ́ẹ̀ ṣe pé àwọn lọ́ba lọ́ba yẹn, tẹ wá jáde pé nǹkan báyìí báyìí báyìí. Mo mọ̀ pé òfin Ọọ̀ni of Ifẹ̀ jáde tó ń sọ àwọn nǹkan kan, but still wọ́n kàn ìgbà míì wọ́n kàn máa sọ ni wọn ò ní continue láti ṣe nǹkan tó tán láwọn fẹ́ ṣe yẹn. A dẹ̀ máa dákẹ́ bẹ́ẹ̀ ni. Tá bá ti dákẹ́, and that is it. Tá bá ti dákẹ́, that is it. We need to talk. Ṣé bí gbogbo ṣe bá ń lọ sí gbogbo àwọn western countries, wọ́n rí bí kíní tó bá ti sọ pé àwọn fẹ́ jáde, wọ́n pe àwọn ọlọ́pàá kan guide wọn. Wọn ò ní kí ọlọ́pàá náà wọ́n o, wọn ò dẹ̀ ní kó pa wọ́n, kó guide wọn tó lọ tó bá ti wà lẹ́gbẹ̀gbẹ̀ bó ṣe ń ṣe ní káàkiri àwọn Western Union nìyẹn, western countries nìyẹn. Tó bá guide wọn, àwọn èèyàn wà láàárín, wọ́n lè máa kọrin, wọ́n lè gbé placard jáde wípé nǹkan báyìí la fẹ́. Kò ń ṣe pé kó máa lọ bà nǹkan jẹ́, àní kó bà nǹkan jẹ́, because èmi kò tiẹ̀ sáyẹ̀nsì àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọn ní kan bá ẹni jẹ, wọ́n lè kọrin, kán gbé placard, kán lọ káàkiri, táwọn ọlọ́pàá dé, àwọn ọlọ́pàá dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn, kán guide wọn. Tó bá ṣe protest nìyẹn. Mo nígbà tí èyí ní kán má protest, ẹ tí wọ́n fẹ́ sọ di dictatorship ẹ̀ kínní, ẹ gbọ́dọ̀ jáde, ẹni tó bá jáde kí ni nǹkan náà, ẹ tún fi kínní sí. You don't do that. But ẹ̀yin wà in a comfortable place, ẹ wà in a comfortable place, ẹ̀yin jẹ́ nǹkan tó wù yín pẹ̀lú owó ìlú yìí náà ni. Mò ń gbọ́ nígbà táwọn ìpínlẹ̀ kan sọ pé yẹn ẹ̀yẹ tẹ́lẹ̀ fẹ́ ṣe àfi ilẹ̀ tẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àdìgbò fún yín, bẹ́ẹ̀ dìbò fún àìwọlé náà, because àwọn ara wọn ni. Bẹ́ẹ̀ dìbò fún àwọlé, bẹ́ẹ̀ dìbò fún gómìnà àwọlé, torí wọ́n ti mọ̀ pé nǹkan táwọn fẹ́ rí. Owó àwọn ọmọ ọlọ́mọ, èdè owó tó yẹ kẹ́ fi tún lù ṣe, ẹ tún ra oríṣiríṣi. Èèyàn kan jáde ní one of the senators tó sọ pé owó àwọn half kan kan gbé sí half, kan fi fún àwọn èèyàn lówó, kan fi tún lù ṣe, which is okay. Mo mú wọn pé àwọn mi ò ní like ẹ̀, àwọn jẹgúdú jẹrà mi ò ní like ẹ̀ ńbẹ̀, wọ́n máa rò pé kí leléyìí sọ. Wọ́n kọjá náà, ẹ̀jẹ̀ á ní ká má jáde, wọ́n láti jáde kọ́ fún ọlọ́lọ́pàá kó guide wọn. Ẹ wo ọ̀rọ̀ Mohbad tá wà lẹ́nu ẹ̀yìn náà nìsín láti jọ́ yìí, kò sí nǹkan kan tó ṣe sí. Mò ń gbọ́ bí ọ̀kan sọ pé ẹ Wùnmí ń ga ká nítorí kó máa ga pálí ṣó, kó máa ga pálí ṣó. Èèyàn kan sọ pé ẹ mọ má nǹkan jáde ní part one tẹ̀ ṣe mi ìráyè pé wọlé ńgbà yẹn pé ẹ kò ní ṣe DNA lẹ́nu, kò ní ṣe any time. Ìpè kó má ṣe, tó bá ti mọ̀ pé àwa kò sọ̀rọ̀ pé tó bá tiẹ̀ ti mọ̀ pé we all know pé ọmọ yẹn ṣọmọ Mohbad, kó walk away, kó má dúró, kó walk away. Then àwọn akadẹ̀ face number one nǹkan tá tiẹ̀ fẹ́, àwọn ò fẹ́ mẹ́tò lọ́mọ, a fẹ́ mọ ikú wo ló pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ikú wo ló pa ọmọ ọlọ́mọ? Bọ́tẹ́ yín ò ní gbà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí nínà. Ẹ̀yin ò ní gbà kí nìyẹn. Ó máa ń ta mí lára nítorí láàgbọ́nù mi pàápàá, ó ju Mohbad lọ. Ọmọ mi àbígbẹ̀yìn, ó ju Mohbad lọ. Ó máa ń ta mí lára ni, ó máa ń ta mí lára ni pé tó bá lọ jẹ́ pé irú olúwẹ̀ ló lọ ṣẹlẹ̀ sí kọ́, báwo lèèyàn ṣe máa feel? Báwo lèèyàn ṣe sọ àwọn anti-justice yẹn? I just do not understand them. Bóyá inú wọn ń dùn ni, bóyá àwọn lè gba owó ẹ̀ ní o, kò yé mi. Mo lè ti sọ, mo lè máa sọ, máa continue láti mọ sọ, gbogbo àwọn anti-justice nípa ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo wọn ló máa taste nínú ẹ̀ lórúkọ Jésù, lágbọ́rọ̀ náà. Lẹ́yọ kọ̀ọ̀kan ló máa taste nínú ẹ̀.
Àmín o.
The best ni kọ́ jọwọ́ ń bẹ̀, kọ́ jẹ́ kí àgbà justice àfẹ́ gbà, oníkàkú bá mú ká kí adẹ̀ tún mú nǹkan míì ṣe.
Kọ́ jẹ́ kí àwọn ẹlẹ́rìí kọ́ protest kọ́ dẹ̀ pé ọlọ́pàá kan guide wọn. But wọ́n ti sọ ní ìgbà wo wọ́n ṣe protest yẹn pàápàá?
Ẹ ṣeun ma. 1st of August.
O first of all, kọ́ jẹ́ kí wọ́n ṣe kọ́ lè fọlọ́pàá guide wọn, àmì ká máa sọ fún wọn kúkú ní gbọ́. Wọ́n jáde, wọ́n sáré fún àwọn ọba. Àwọn bò ní sọ̀rọ̀ ayé gbẹ̀ngẹ̀, àwọn bò ní sọ̀rọ̀ much because àwọn náà ló ń fìdí wọn, àwọn ló ń fún wọn lówó. Then àwọn ọba, a lot of àwọn ọba tó wà ń bẹ̀ nísìnyí, kò ń ṣe ẹ̀tọ́ wọn láti wà ń bẹ̀. Wọ́n kàn mú wọn síbẹ̀ ni, wọ́n fowó rà á fún wọn síbẹ̀ ni. So they won't talk, they will not say a dime. Àwọn ọba tó lè sọ̀rọ̀ ni àwọn ọba tó ti pẹ́, but àgbà ti dé. Irú ọba Ìjẹ̀bú yẹn, Àwùjalẹ̀.
Àwùjalẹ̀.
Ó ti dàgbà. Bàbá bàbá dáadáa, bàbá dáadáa, ó ti dàgbà over 90. Kí nìyẹn fẹ́ sọ? Kò sí nǹkan kan tí yẹn fẹ́ sọ much. But àwọn younger ones bíi Ọọ̀ni of Ifẹ̀ yẹn is a young ọba, so ìyẹn lè sọ̀rọ̀ níjọ́ yẹn, but wọ́n sọ fún wọn pé kán put it down. Tó bá ti sọ pé àwọn fẹ́ ṣe báyìí fáwọn youth, kán try láti ṣe, because tó bá ṣe, tó ọ̀dẹ̀ jẹ́ kán protest ní on the first yẹn, wọ́n ti jáde níjọ́ ni wọ́n á dẹ̀ ṣe worst thing. Wọ́n kàn máa pa àwọn ọmọ ọlọ́mọ gbé ni, wọ́n kàn máa pa lọ́mọ. Ṣé irú ìjọba ta fẹ́ jókòó sí ẹ̀dẹ̀ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe kí lórúkọ sí ẹ̀mí Yorùbá, Yorùbá whatever.
Yorùbá nation.
Afẹ́ká ṣe Yorùbá Nation. Ṣé tá a bá ṣe Yorùbá Nation, bó ṣe bí gbogbo àwa Yorùbá yìí náà ní ṣe báwa náà rí, ṣé bí Yorùbá Tinubu Yorùbá ní, ṣe bí gbogbo àwọn ọba tó ń pè lánàá, ṣe bí Yorùbá ní gbogbo wọn. Wọ́n kàn máa sọ ní dictatorship country tó yẹ pé àwa nílé sọ̀rọ̀ mọ́ ẹgbà bẹ́ẹ̀. Ó wò bí ọmọ Yorùbá ni, ó dẹ̀ wò mí náà ká ní Yorùbá Nation, but tí ìsìnkíní ti ń rí báyìí, tí ìjọba ti ń rí báyìí, tó bá gba Yorùbá Nation yẹn, àwọn máa di dictatorship country ní ẹ̀tẹ̀ nílé ìtọ́jọ́ sèèyàn kankan. Tẹ bá lọ fẹjọ́ sùn, gbogbo wọn lọ ti wà lábẹ́ ara wọn. Wọn ra yacht, wọn ra mọ́tò ńlá gbọ̀ngàngàngà. Wọn kí ni 70,000 fẹ́ ṣe fáwọn ọmọ, àwọn ọmọ ọlọ́mọ?
Minimum wages.
Wọ́n máa sanwó ilé, wọ́n máa sanwó ẹ̀ kí ni ẹ fẹ́ ṣe? Ọmọ rice rẹ̀ ju 70,000 lọ. Àwọn tó bá fẹ́ ṣe dáadáa, tí Tinubu bá fẹ́ kí ní everybody kó ṣe ní 250,000 fún ọ̀kan kan, inú wọn máa dùn, wọn máa bẹ́ sókè, wọn máa yìn lórí 250. Wọ́n máa sanwó ilé, wọ́n máa ṣe báyìí, wọ́n máa owó òtó. Inú tẹ̀ ń bí mi ayé gbẹ̀gbẹ̀gbẹ̀ àrẹ mo ti ń pè látàjọ ẹ̀rí pé mo send text kan sí pé ẹ̀yin lẹ́nu ká pè wọlé àti ráyè wọlé. Ẹ ṣe jàre.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀.
Ìjẹ̀bí plate máa tó ẹ máa tó sùn lọ.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀.
Justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun ma.
Yes, ma.
Wọ́n ní kọ́dìrì táwọn yọ, kọ́dìrì táwọn yọ.
Ìyá Èkìtì.
Àwa nìyẹn o.
Ẹ̀ka alẹ́ máa Mọ́remí Àjàǹsòrò.
Àwa nìyẹn o. First of all, inú bí mi fẹ́ẹ̀rí àwa ara wa là ń fa corruption. Corruption wa tó ti pọ̀, a kàn ń pè ìjọba ni. Ṣé gbogbo bí àwọn èèyàn ṣe ń pè wọlé wọn, ṣé kò yẹ kó tẹ̀lé ìmí náà? Ẹnìkan nìkan sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Tẹ́ bá fẹ́ polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ́ bá fẹ́ polówó. Ọ̀yà lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, láyé àbáwọ̀ gbá ọwọ́jà erin wa, kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat.
Ẹlú, ẹ̀ka alẹ́ mà.
Wọ́n kọ́ sọ sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ mà.
Sorry, mo má bínú, mo kàn ń ké nítorí bí wọ́n ṣe ń ṣe nílùú wa is so so painful.
Ah, ẹ pẹ̀lẹ́ mà.
Sorry, I'm just crying because wọ́n did wọ́n jẹ́ kí.
Òótọ́ ni ọ̀rọ̀ situation orílẹ̀-èdè Nàìjíríà, ó tó nǹkan tó yẹ kó pààyàn lẹ́kún.
Àmọ́ ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́.
Má bínú. It is very Olúwadé kò dáhùn lọ. Má bínú, kó ìgbà ikú iṣẹ́ Olúwa túbọ̀ máa increase yín.
Wọ́n wá pè padà.
Ètò alálùbáríkà tí oníkejì àgbáyàmúyàmú.
Ẹ má bọ̀rọ̀ yín bọ̀ ibi tá a bá dé níbi Ètò ààbò ìlú, ibi tá a bọ́rọ̀ dé. Torí Wọ́n máa ń wá gan nígbà tí wọ́n pè wọlé gan rí pé orí ẹ̀kún ni wọ́n fi sọ̀rọ̀ látàrí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
Ó tún ń panilẹ́kùn.
Ẹ dákun, ṣé kò tó kéèyàn sunkún?
Ó tún ń panilẹ́kùn torí mo sọ́nà lẹ́ẹ̀kan pé eku ò ké bí eku lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹyẹ ò ké bí ẹyẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọmọ èèyàn gan ò fọhùn bí ọmọ èèyàn. Ṣé kò tó kó rí bẹ́ẹ̀ bí àwọn ìjọba wa bọ́ ṣe ń fìyà jẹ wá?
Ètò ààbò ìlú ó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Gbogbo nǹkan ló mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò síná, kò sómi, kò sọ́nà. Àní tẹ bá rin ọ̀nà míì ní Nàìjíríà, tẹ bá rìn báyìí, ẹ̀ẹ́dẹ̀ délé bá ara dẹ̀ màròyìn ẹ̀ẹ́dẹ̀ tó máa kábàámọ̀ pé kí ni mo lọ bí tí mo lọ yìí fún.
Wọ́n dẹ̀ máa sọ pé Ebi bá ti kú ọ̀rọ̀ èèyàn, àbùṣebùṣe ni.
Bébí bá kúrò nùṣẹ́, ìṣẹ́bùṣe. Bébí bá ti kúrò nùṣẹ́, ìṣẹ́bùṣe.
Ebi yẹn gan wá ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ebi ń paráàlú.
Ṣé rí ebi gangan gangan òun wà ní olórí ibẹ̀. Gẹ́gẹ́ bí àwọn màmá wa ṣe sọ, wọ́n ní àwọn tó ń gbìn nǹkan, àwọn àgbẹ̀ wa gan, wọ́n ní àwọn gan èrè oko tó ń jáde kó tó nǹkan kan mọ́, torí tó bá máa fi yọ owó ọkọ̀ tó fi kó, tó ń yọ owó epo tó fi fa omi síbẹ̀, tó ń yọ owó òṣìṣẹ́, àwọn òṣìṣẹ́ tó bá wọn ṣiṣẹ́, kí ló fẹ́ kùn lẹ̀?
Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀ka alẹ́ mà.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Ẹ ṣe tẹ gbé kọ́ mi. Mo kí Aláàjì, mo kí àǹtí Àdùfẹ́.
Yes ma.
Ayé bọ̀bọ̀, mo kí
Ẹ ṣeun mà.
DJ Babjé àti gbogbo ilé. Mo kí àwọn tó ti pè ṣáájú.
Gbogbo ilé ń kí yín mà.
Ẹ ṣe gan ni, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Yes ma.
Ah, mo ti ń gbọ́. Ẹ jẹ́ kí n identify ara mi. Olúkẹ́mi láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
So yes, bí everybody ṣe ń sọ̀rọ̀ as if pé a mọ orílẹ̀-èdè ibi tá a ti kúrò, even tá a bá wà ní diaspora, àtẹni tó wà ń bẹ̀, àtẹni tí ò sí ń bẹ̀, à ń gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ lójoojúmọ́ until ó dìgbà tí àwa tá a wà ní diaspora tá a bá jẹ́ kí wọ́n mọ̀, kí n ṣe pé ká kàn sọ lásán. Anywhere tá a bá ti rí wọn diaspora, ká máa disgrace wọn. Mo mean àwọn ìjọba Nàìjíríà. Until then wọ́n á tó mọ̀ wípé àwọn èèyàn ń sọ̀rọ̀ bọ̀ pé ká bọ́ sórí rédíò, wọn gbọ́dọ̀ yìnbọn. Tó bá yìnbọn, ta ló fẹ́ mú wọn sí? Ẹ gbọ́dọ̀ dọ́lọ́pàá sí kinní kan. Gbogbo yẹn a kàn ń sọ ni. Ẹ jẹ́ kí wọ́n rí i pé a ní action lọ́wọ́. Tí wọ́n ń wá fún vacation, ẹ jẹ́ ká ìgbà mi mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà kan. Wọ́n wá ìkan nínú àwọn ọmọ àwọn olórí yẹn lọ sí ilé ibi tó ń gbé ní àdúgbò orí state tèmi wà. Àwọn èèyàn níbi tí wọ́n mìn dé ipe yes, enough is enough. Tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn, ẹ mọ ibi tí wọ́n wà nílùú òyìnbó, ẹ jẹ́ ká target wọn. Nàìjíríà yẹn lágbára wọn mọ àti bàbá Tinubu fúnra ẹ̀ tó bá ti kúrò ní Muritàlá tó ti dè wọ kínní. Mò ń sọ wọn ní wọ́n máa fún wọn ní security. Yes, wọ́n lè fún wọn security. Ta ló tiẹ̀ fẹ́ fún wọn security gan? Mo sọ́ọ̀rì bí mo ṣe ń sọ̀rọ̀. Mo rántí ìgbà tí Ọbásanjọ́ tó wá sí Europe, mo wà bẹ́ẹ̀ ń gbà yẹn. Tó bá ti kúrò lẹ́sà, mo ń sọ fún yín, wọ́n ti level pẹ̀lú everybody ni. Ṣé bí ilé àwọn aráàlú náà ti máa lọ máa jẹ àmàlà, jẹ gbogbo ẹ̀. Owó tí wọ́n kó wọ́n tún ní fáwọn yẹn tán lọ jó, tán lọ sílé wọn, tán láwọn wá kí wọn. Tó bá ti wá sílùú òyìnbó, mi mọ̀ bóyá ẹ rí fídíò kan gbà kan, one of the governors, ex-governor, táwọn ìtàn ṣe mess ẹ̀ nígbà tó lọ jẹun restaurant, ipe ara èyí tẹ́ kówó òlù jẹ nìyẹn. Disgrace yẹn pọ̀ máa yẹn láti sá kúrò ńbẹ̀ until táwa diaspora tá bá bẹ̀rẹ̀ sí ṣe báyẹn fún wọn, bóyá orí wọn á pé ńgbà yẹn pé no, àwọn people yìí, ó dà pé wọ́n ti sọjí wọn nígbà mọ́. But tá a bá sọ pé àwọn youth wọ́n ṣe kinní kan, àwọn kinní kan, àmọ́ pa níjọba, but agbára táwa náà ní níbí. Irú ìgbà tí àwọn kan wá tí Sowore ṣì wà bí kò tó wá sí Nàìjíríà, kó tó ló wá campaign, wọ́n nọ́mbà wá ṣe meeting, òun náà wá bí ẹni tó wá listen sí kíní speech yẹn ni. Ó disrupt kíní yẹn, kò jẹ́ kó ṣẹlẹ̀. Ní ìwà ló sọ fáwọn ọlọ́pàá, wọ́n ní kọ́lọ́pàá gbé jáde, lòun ò ní jáde. Ẹ̀yin lẹ́ ń bàlú jẹ́. Ṣé rí tá a bá ṣùpọ̀ bẹ́ẹ̀ ní diaspora wípé enough is enough, ẹ̀ ń wá síbí báyìí, ẹ̀ rí bó ṣe ń rí, ẹ̀ ń gba ẹ̀tọ́, ẹ̀yin dẹ̀ ń fara ní àwọn èèyàn tó wà nílé. Wọ́n á rò pé à ń joke ni. Ọ̀rọ̀ Mohbad tá à ń sọ látijọ́ yìí, wọ́n kàn ń wò wá bí ẹni tó ń joke ni pé kí ni tẹ́ bá pariwo títí tó bá yá, ẹ máa dá a lé.
Nítorí bá a ṣe ń kàn ń jánu àrí action tó máa ṣó wọn wípé àwọn people yìí, wọ́n mean business. Ẹ jẹ́ kí n forí ètò lẹ́, nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun mà, ṣókí lè bá a ṣe, ẹ ṣeun.
Yes.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ kí ìpè tó wọlé, ní báyìí a rí kà nínú ìwé ìròyìn bí àwọn ọba ti ń ṣe àtúnṣe lórí àtúnṣe tí ọba Ifẹ̀ tí wọ́n ṣe ní Ifẹ̀ lórí pé kí protest má lè wáyé, làwọn tí wọ́n túnṣe ń túnṣe ìtúnṣe tiwọn náà gẹ́gẹ́ bí ọba Ifẹ̀ bọ́, ìyẹn Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bí wọ́n ti jáde tí wọ́n sọ fáwọn ọlọ́jà pé kò gbọ́dọ̀ sí nǹkan tó ń jẹ́ ìyá lọ́jà àti bàbá ọlọ́jà mọ́, pé wọ́n jẹ́ kí nǹkan máa wọ́n, wọn ò sì gbọ́dọ̀ ta ata tó bá ju 500 náírà lọ. Ọlọ́fà tìlú Ọ̀fà náà ti jáde báyìí lánàá. Ọlọ́fà tìlú Ọ̀fà náà ti jáde báyìí pé gẹ́gẹ́ bí Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì bọ́ ti ṣe fi lélẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn náà, pé wọn kò gbọ́dọ̀ sí ìyá lọ́jà àbí bàbá lọ́jà mọ́ nílùú ìlú Ifẹ̀. Ọlọ́tà, Ọlọ́fà tìlú Ọ̀fà òun náà ti jáde, tìlú Ọ̀ṣun òun náà ti jáde gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lánàá àná òde yìí náà ni o làwọn náà jáde pé kò gbọdọ̀ sí nǹkan tó ń jẹ́ ìyá lọ́jà bí bàbá lọ́jà mọ́, bẹ́ẹ̀ ọjà wọn ò dé gbúdọ̀ wọn. Wọ́n ti sọ iye tí wọ́n máa tà fún wọn, pé ẹni tó bá dẹ̀ ti tà á kọjá iye tí wọ́n sọ yẹn kán wá bá wọn ṣe rí pé ìgbésẹ̀ tó tún gbé náà àtúnfẹ́ lè ní ó tún da, torí tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe láti lẹ̀ ní kò ní sí ogun pé a fẹ́ ṣe ogun national protest, peaceful protest, kò ní sí yẹn bẹ́ẹ̀. Torí tó bá jẹ́ pé bí wọ́n ṣe fi ilé ayé rọ̀ wá lọ́rùn láti bẹ̀rẹ̀ ní, ṣé mo pé gbogbo ẹ̀ á da, tó dẹ̀ jẹ́ pé ìjọba náà fi rọ̀ wá lọ́rùn. Ẹ wá wo báwọn ọba ìṣe ń ṣe ń sìn, báwọn ọba ìṣe ń jáde tó ń tún ìlú wọn ṣe, ṣùgbọ́n kò ń ṣe ìlú wọn nìkan ní Nàìjíríà. Èkó wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Kíjọba wa náà gbìyànjú káwọn náà bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Tó bá fẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ bó ṣe ń sọ pé àwọn ò fẹ́ kí national peaceful protest yìí wáyé, kó ń jáde kó ṣàtúnṣe. Ṣùgbọ́n kò sí bí ó ṣe ní wáyé tó bá jẹ́ pé bí ṣì ń paráàlú, tẹ́bí bá ṣì ń paráàlú, kò sí bí peaceful protest yìí ò ṣe ní wáyé. Ṣùgbọ́n wọn ò fẹ́ bá wa wàtúnṣe sí. Àwọn ọba ló ti ń jáde ń sìn lóòótọ́, bá ṣe pé àwọn ọba jọ làwọn ọba náà ti ń wàtúnṣe sílùú títí wọn, ṣùgbọ́n káwọn fúnra wọn náà tètè gbégbèsè. On the 1 àti dẹ́tọ̀ Thursday ní on the 1 o.
Bẹ́ẹ̀ náà làwọn gómìnà wa náà.
Bẹ́ẹ̀ làwọn gómìnà wa náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tìpínlẹ̀ sípínlẹ̀, káwọn náà bá wa ṣàtúnṣe. Ṣé mo pé ọ̀rọ̀ kú Mohbad tó bá jẹ́ pé káàtì ẹ̀ ní pé ó dà o, kò tẹ etí bàbá o, bàbá ò rí gbọ́ o, kí wọ́n làwọn gómìnà wa, kí làwọn gan ṣe tìpínlẹ̀ sípínlẹ̀, káwọn gan náà dìde kó bá wa ṣàtúnṣe sí ọ̀rọ̀ yìí. Ebi ń pa àwọn èèyàn, kò sómi, kò síná, kò sómi, kò síná, kò sí nǹkan kan. Kí ló dé tó wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ọlọ́pàá nǹkan nǹkan kò sí, ààbò òfin, ààbò òfin gan kò sí, kò sí ààbò. Gbogbo àwọn èèyàn báyìí sì wọ́n ń complain pé kò sábò lórí àwọn.
Kò sí ààbò.
Kò sí ààbò, wọn ò ṣètò ààbò tó péye fún aráàlú.
Àwọn ìjọba gan ń bẹ̀rù, àwọn gan ò rí ààbò, àwọn gan ń bẹ̀rù.
Àwọn ìjọba náà ń bẹ̀rù, àmọ́ àwọn gangan ni ọ̀dàdá tó fi gé ewúro dálá, torí tí ìbá ṣe àwọn tó bá jẹ́ pé wọ́n ti ṣe normal bó ṣe promise wa, bó ṣe promise wa láti ilẹ̀, tó ti ń sọ fún wa pé à bàbá ló lè ṣe o, ẹ má worry, a máa ṣe báyìí, a máa ṣe báyìí fún yín, táwọn èèyàn dẹ̀ dìde tó dẹ̀ dìbò fún wọn lóòótọ́, àwọn tó wà lókè òkun náà wálé pé à bàbá ló lè ṣe, ẹ jẹ́ ká gbé bàbá síbẹ̀, àwọn ló kàn. Ọwọ́ wò pé àwọn ló kàn. Ṣé a tún máa blame ara wa pé a sọ pé yà ló kàn fún wa ni? Ṣé èèyàn kan lè dédé jókòó kó dẹ̀ wò pé adùn ti sú òun, ìyà ló kàn òun kàn?
Àwọn òṣèré tíátà wa táwọn náà tiẹ̀ jáde ń gbà yẹn pé àwọn náà jáde pé bàbá ló kàn, bàbá ló kàn, ó yẹ ká tiẹ̀ gbáriwo tàwọn náà ní ìsìn.
Ẹ lè gbáriwo tí wọn ẹbí mi pé kí ni ìdí tẹ́ fi lè gbáriwo tàwọn òṣèré yẹn? Ìdí tẹ́ fi lè gbáriwo wọn ni pé àwọn náà wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Torí kálájú tó dárúkọ tèmi, èmi náà wà gbẹgbẹ, èmi náà dẹ̀ ti jáde ní ó yẹ ká ṣe peaceful protest.
Ẹ ṣe mọ̀ pé mo ṣì sọ bẹ́yìn Ṣe mọ̀ pé ẹ̀yin tí ẹ kò support daddy yín ni? Ẹ mọ̀ pé daddy yín ó máa padà dà yín. Ẹ̀yin wò pé daddy yín ò ní dà yín, wọn ò mọ̀ pé máa yíwọ́, àmọ́ bàbá yín dà yín báyìí. Òun ló ṣe wá ní grandma náà ṣe fi ń ṣe ọmọ náà láàárọ̀ síná.
Alájì kò yí wá látọ̀dọ̀ tèmi, ọ̀dọ̀ àwọn àjọba.
Ọ̀dọ̀ daddy yín ni. Tó bá dẹ̀ ti yíwọ́ látọ̀dọ̀ daddy yín, ọ̀dọ̀ yín náà ló ti yíwọ́, torí bàbá yín lẹ pè ńgbà náà. Ọ̀dọ̀ daddy yín ni.
Ọ̀dọ̀ daddy wa.
Ọmọ náà sì là rán síná.
Ọ̀dọ̀ daddy nation.
Daddy yín.
Bẹ́ẹ̀ni.
Ọmọ náà sì là rán síná. Àwọn òṣèré yẹn, ìdí tí wọ́n fi lè sọ̀rọ̀ ni pé àwọn náà jẹ́ ń bẹ̀, wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sọ òdodo mọ́.
Wọ́n ti dòdò.
Up till now wọ́n dẹ̀ sì ń jẹ́ ń bẹ̀, torí wọ́n mọ̀ pé àwọn náà lọ́tún lè ṣe kíní tó tún fi lè yá.
Lọ́tún lè padà lò.
Ṣé mo pé tó bá jẹ́ pé àwọn onífíìmù lóòótọ́ bọ́ ṣe ń tún nǹkan ṣe náà lọ́ ṣe ń dàrú, bọ́ ṣe wà yẹn, táwọn onífíìmù bá fẹ́ kí protest yìí wáyé, ṣé mo pé àwọn ló máa kọ́kọ́ fi kọ story? Tó Sáré fi kọ story yìí sí láàrin ijọ́ mélòó tó gbé sí sínímà tí gbogbo ẹ̀ jáde, ṣe mọ̀ pé ó tún máa jíjà àwọn èèyàn? Ṣùgbọ́n wọn ò ní lè ṣe é torí pé àwọn náà ń jẹ́ ń bẹ̀. Àríjẹ níbi ìdàrú ń bẹ̀ ní kò ní fẹ́ kó tò. Ìbànújẹ́ àwọn kan òun ni adùn àwọn kan, bẹ́ẹ̀ kẹ̀rẹ́ adùn àwọn kan òun ni ìbànújẹ́ àwọn kan. Bí ìbànújẹ́ ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà bó ṣe jẹ́ adùn tàwọn ìjọba wa, tó dẹ̀ jẹ́ pé adùn tàwọn ìjọba wa, ìbànújẹ́ ló jẹ́ fáwọn aráàlú. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ṣe jẹ́, wọn ò lè sọ̀rọ̀. Àríjẹ níbi ìbàjẹ́ ni wọ́n.
Ó ṣe wá jẹ́ pé gbàtà àti bẹ̀rẹ̀ ìjọba alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà, inú àwọn èèyàn ò dùn, àwọn èèyàn ò gbádùn ìjọba alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn tá à ń yàn, tá à ń dìbò fún, wọn ń pawó sápò ara wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ń kó lọ sí òkè òkun. Bí ìjọba ilé bá dé, wọ́n á ní ẹni báyìí báyìí ó embezzle owó, ẹni báyìí báyìí ó gbowó tán embezzle gan tí wọ́n ń gbà padà, níbo lówó wà? Ìjọba tó wá ti kó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àjẹgbé ni.
Ẹ wo gómìnà wa, ẹ má tiẹ̀ tí jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn yẹn, ẹ lọ sọ́dọ̀ gómìnà wa. Nígbà tí woman journalist kan tó ń bá bàbá wa tó ní à Mohbad kú, kí lẹ rí ṣe sí látijọ́? Èsì wọn ná fún wọn, wọ́n ní ṣé nílé èèyàn ṣe ń kú ní orílẹ̀-èdè Nàìjíríà ní tó jẹ́ pé tiẹ̀ Gómìnà Babájídé Sanwó-Olú, tó jẹ́ pé tiẹ̀ ló máa wá jẹ́ tuntun.
Gómìnà Sanwó-Olú.
Ṣé mo pé torí pé kò tí kàn wọ́n ni? Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ti mú kan náà àwọn ọmọ wọn tó ti pa rúburúbu, tó ti ọkọ̀ fa ọrùn ẹ̀ tú bí ìgbà tó fa ọrùn ẹ̀ díẹ̀ tú, Wọ́n ti wá nǹkan ṣe sí tó pàkọ́lé ní tó tún jẹ́ kó ilẹ̀ ta sí tó tó bí ọ̀sẹ̀ bí 2 tó tún pa mí.
Àwọn á ti rí justice. Tó bá já àwọn àwọn oníbèrè justice ọ̀sẹ̀ kan, wọ́n á ti mẹ́rin tó pọ̀ mọ́ jáde.
Wọ́n ti wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó máa jẹ́ kó sì máa kàn wọ́n lọ, tó ń kàn wọ́n náà lọ, wọ́n á wà túnṣe sí nǹkan tá à ń sọ, torí pé kò tí kàn wọ́n ni àwọn sì rí adùn yẹn. Ìbànújẹ́ aráàlú, adùn ló jẹ́ fáwọn.
Orílẹ̀-èdè tá a bára wa nìyẹn o. Orílẹ̀-èdè Nàìjíríà.
Kí ló dé táwọn wò pé àwọn tó lè gbà wá, tó lè ṣe fún wa rè, tó lè gbà wá rè, tó wá jẹ́ pé àwọn nígbà tó di former president wa, Tinubu, kí ló ń bàbá Buhari, Former president wa Buhari, à ń sọ pé à torí pé ó jẹ́ Haúsá ni, torí pé ó jẹ́ Haúsá ni.
Former President Buhari.
Àmọ́ bó ṣe jẹ́ Haúsá ayé bọ̀bọ̀, bó ṣe jẹ́ Haúsá ńgbà yẹn, ebi ò máa pa àwọn aráàlú tó yìí. Mo máa mọ iye tá à ń ra rice ńgbà yẹn.
Ẹ mọ̀jà pọ́n ìjọba kan lé, gbogbo wọn ni ò dáa.
Òun náà ni mò ń sọ, gbogbo wọn ní òde, àmọ́ wọ́n wò pé èyí tó tún jẹ́ tiwa tó lè gbà wá.
Ìkan ò sàn ju kan lọ. Tẹ́ bá ti sọ pé ìjọba ti tẹ́lẹ̀ dáa, ẹ ti ń fáwọn tó jẹ́ ti tẹ́lẹ̀ bá wa, ìjọba gbogbo wọn ò dáa.
Kò sí èyí tó dánú gbogbo wọn.
Torí tẹ́ bá sọ pé iye tẹ́ ẹ̀rọ ń jẹ nígbà tí former president Buhari, ǹjẹ́ ẹ mọ iye àwọn ọmọ tó kú ní under President Buhari?
Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe wá rí tó tiẹ̀ tún wá jẹ́ tiwa yìí, tó jẹ́ sínú wa, tó jẹ́ bàbá titi wa, táwọn wò pé à ẹni tó lè gbà wá rè, ẹni tó lè gbà wá lọ́wọ́ elédèkedè, tó lè gbà wá lọ́wọ́ gbá, tó lè gbà wá lọ́wọ́ àwọn ni. Kí ló wá dé tó jẹ́ pé àwọn gan ló tún wá dákun fún wa, tí wọn ò tiẹ̀ wá fẹ́ kí aráàlú kó ní sinmi, kó ní peace? A ní ààbò tó péye, kò sómi, kò síná, kò sọ́nà, àwọn ọmọ ọlọ́mọ tún kú. Tó bá tún wá jáde pé àwọn tún fẹ́ wá peaceful protest o, ẹ̀ tún dà àwọn ọlọ́pàá síta. Ẹ̀jọ̀, àwọn ọlọ́pàá tí wọ́n ń dà síta kọ́ lọ́ máa pa àwọn ọmọ yìí? Ṣé aráàlú náà kọ́ làwọn náà ni?
Ó ní mo ṣe sọ fún yín bẹ̀rẹ̀ pé kò sí kankan nu wọn tíjọba rẹ̀ dà. Ìjọba former president Buhari, ṣáwọn yòókù nínú church attack?
Bẹ́ẹ̀ ni.
Under President Buhari ní Ondo saga, táwọn yẹn kú nínú church ní Ondo. Under President Buhari ní àìmọye àwọn èèyàn kú dànù. So ẹ má máa ìlànà náà pé ìjọba Buhari gan sàn jù lè lọ. Kò sí ìjọba tó sàn, torí àwọn tí yóò kan ìdílé wọn ní under President Buhari, wọ́n mọ̀dí sí i.
Ìgbà tí Buhari.
Kò sí ìjọba tó sàn jù ìjọba gbogbo wọn.
Kí ló dé tí gbogbo wọn wá ń ṣe bẹ́ẹ̀ tí ò wá sí èyí tó tiẹ̀ fẹ́ wò pé jẹ́ kí tèmi yàtọ̀, tí ò sí ìjọba tó fẹ́ wò pé jẹ́ kí n tiẹ̀ ṣe tèmi yàtọ̀, kọ́ mọ̀ pé irọ́ o, èmi ò ń ṣe bẹ́ẹ̀ lásìkò tèmi ó sàn wọ́n?
Irú kan ò ní
Ṣùgbọ́n kò sí èyí tó fẹ́ ṣe. Àwọn ọlọ́pàá tó dé ń dà sí wa yìí, tó ń dà sí wa yìí, àwọn náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni wọ́n. Àwọn náà dẹ̀ bímọ, wọ́n bímọ, wọ́n náà mọ títí wọn. Bóyá kó tiẹ̀ jẹ́ kí ìjọba ológun kó tiẹ̀ gbàjọba wò ná, kó tún túnjọba gbà padà, káwọ́ wò bóyá ara tiẹ̀ máa tu aráàlú, káwọ́ bóyá ara tiẹ̀ máa tù wá. Àbí kí ló dé tó jẹ́ pé kàkà kó sọ̀ lára ọmọ ìyá àjẹwà, ojoojúmọ́ ló kàn fi gbogbo ọmọ ẹ̀bí àjẹ tó ń fọmọ ẹ̀bọ́bìnrin jọ? Kò wá tiẹ̀ wá sí èyí tó tiẹ̀ fẹ́ ikọ̀ wá fẹ́ gbé kan bí òwú jàǹgó.
Ẹ já padà sórí ọ̀wọ́n ọ̀dọ́ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. A ní ká máa ṣe peaceful protest, àwa gan fọwọ́ sí i, ṣùgbọ́n kókó ọbẹ̀ náà ni wípé ẹ má jẹ́ ká ṣe protest tá a fi máa ba àwọn nǹkan ìjọba jẹ́. Ẹ má jẹ́ ká ṣe protest tá a máa sún mọ́tò ìjọba ná, á máa ba dúkìá ìjọba jẹ́, torí àwọn nǹkan tá a bá bàjẹ́, orí wa náà padà dálé lórí, àwa náà padà jẹ̀yà abẹ́ àwọn kọ́ o.
Torí tẹ́ bá ba mọ́tò méjì jẹ́, iye tó yẹ kán fi tún mọ́tò 20 ṣe ni wọ́n á sọ pé àwọn fi tún mọ́tò méjì ṣe. Tá a bá jó ilé ìjọba nígbà tá a bá ṣe peaceful protest, ǹjẹ́ kí ni túmọ̀ protest tá à ń ṣe?
Peaceful protest. Àwa ṣe bẹ́ẹ̀ ni.
Tá a bá là ń ṣe peaceful protest tí à ń ba dúkìá ìjọba jẹ́, kí wàá ní túmọ̀ protest tá a wá ń ṣe?
Ẹ kú ètò.
Àwa nìyẹn máa. Ẹ káàbọ̀ mà.
Kú àtàárọ̀.
Àwa nìyẹn mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ọ̀rọ̀ protest, ẹ ṣeun. Mo kí gbogbo ilé.
Ẹ ṣeun mà. Gbogbo lẹ́yìn kì í mà.
Mà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ protest yìí? Ọ̀rọ̀ kan ṣoṣo ni màá fi summarize ẹ̀.
Ó dà mà.
Ẹ rántí ìgbà tá a bẹ̀rẹ̀ justice for Mohbad tí wọ́n lọ attack ìyá Prime Boy?
Bẹ́ẹ̀ ni mà.
Ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ rántí?
Àgbọ̀ yín mà, bẹ́ẹ̀ ni mà.
Ìgbà tí wọ́n lọ attack ìyá Mohbad, àwọn tó lọ, kí ni wọ́n sọ?
Ìyá Prime
Ìyá Prime Boy rather.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn tó lọ, kí ni wọ́n sọ? Àwọn wo ni wọ́n sọ pé wọ́n attack ìyá Prime Boy?
Àwọn youth.
Wọ́n ní no, wọ́n ní àwọn tó ń jà fún justice for Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá rántí, wọ́n ní àwọn tó ń jà fún justice
Àwọn youth náà.
Fún justice for Mohbad, bẹ́ẹ̀ ni mà.
for Mohbad. Àwa ń jà fún justice for Mohbad. Àwọn kan lọ attack ìyá Prime Boy, wọ́n tún sọ pé àwọn tó ń jà fún justice for Mohbad. Bí mo ṣe máa frame Ọ̀rọ̀ protest yìí nìyẹn.
ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, in my own opinion, kò worth ẹ̀. I'm very sure they will be as peaceful as possible, but somehow along the line, these people will come in and they will still tell you they are for peaceful protest.
And they will hijack it.
Then bẹ́ẹ̀ ni, wọ́n á hijack ẹ̀. Ìkan la wà lẹ́nu ẹ̀ láti oṣù 11 tá a sùn tá a wòye o. Tẹ́ ẹ bá dẹ̀ ṣàkíyèsí láti ìgbà tọmọ yìí ti jáde láyé, there has not been peace in this country. Ẹ wò dáadáa, kò sí àlàáfíà nínú ìlú yìí, kò sí. Ẹ wo gbogbo sectors, kò sí. Gbogbo ibi tí wàhálà ò sí, wàhálà ń rú jáde one way or the other ni. One thing will come up, one thing or the other will always come up. Gbogbo àwọn òṣèré wọ̀nyẹn, gbogbo wọn pátá, ọwọ́ wọn ò mọ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn pátá, ẹ gbàgbé pé wọ́n máa bọ́ sí ìta, wọ́n á ní àwọn ṣe kinní kan lábẹ́lẹ̀. Irọ́ ńlá. They do nothing. Gbogbo wọn pátá, ọwọ́ wọn ò mọ́. Kí kálukú ó ti ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ o.
Aṣọ.
Bẹ́ẹ̀ ni, kí kálukú tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ. Bó ṣe ń kó rí, kálukú ni kó du ìṣẹ̀mí ẹ̀. Wọ́n ní aláyé ni ò ní jẹ́ kán ba yé òun jẹ́.
Kán ba yé òun jẹ́, bẹ́ẹ̀ ni.
Òun lọ̀rọ̀ Nàìjíríà dà báyìí. Àwọn ọmọ tí wọ́n gan ń kú lójú wọn kò nítumọ̀ sí wọn, bóyá ẹ̀wò lẹ̀ ẹ̀wẹ̀nu ọkọ débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ tí wọ́n fúnra wọn ń kú kò nítumọ̀ sí wọn. So ẹ̀mí anybody ò jọ wọ́n lójú. Ọ̀rọ̀ lórí ẹ̀mí ni mo fi sọ bẹ́ẹ̀ o. Kò ń ṣe pé kò worth, kò ń ṣe pọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí, ó worth, ó worth more than protest. Ṣùgbọ́n àwọn ará bíi ọ̀dájú ayé àtọ̀run, ọ̀dájú abiyamọ ni wọ́n. Wọ́n rán yàn o, wọ́n kọ̀ kílẹ̀ kílẹ̀ ṣúlá yìí là o.
Kílẹ̀ máa
That is my opinion.
Ẹ ṣé mà.
That is my opinion. Mi ní pẹ́ lórí ẹ̀.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ṣeun o.
Yes ma. Ẹ ṣé mà.
Justice for Mohbad. Ẹ ṣeun.
Yes ma, ẹ ṣé mà, àdúpẹ́ mà.
Kò sí nǹkan ṣe ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ kọ́ bí táwọn yọ.
Ǹjẹ́ àmọ́ pé ọ̀rọ̀ ń bẹ náà, ọ̀rọ̀ tí mọ́mi wá sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìpè ibi táwọn ti máa mọ̀rọ̀ tàwọn, ìpè látàrí pé ọ̀nà bòmí làwọn máa gbé gbà. Ẹ wo bí táwọn gbé ọ̀rọ̀ wọn gbà pé àwọn wo ni wọ́n attack ya Prime Boy? Torí èmi mẹ́ pé àwọn ọ̀dọ́ ni ká tó sọ wípé lóòótọ́, ṣùgbọ́n àwọn táwọn attack wọn sọ wípé àwọn táwọn ń jà fún justice for Mohbad làwọn attack ya Prime Boy, pé kí làwọn náà ń jà fún? Àní justice for Mohbad. Wọ́n ní ní táwọn máa fi sórí ọ̀rọ̀ àwọn ní lórí ti protest nìyẹn. Ipe lóòótọ́ protest da, peaceful protest, ipe àwọn kan náà máa padà join àwọn náà máa ní àwọn ń ṣe peaceful protest, But wọ́n máa hijack ẹ̀ Á di nǹkan
Wọ́n máa darapọ̀. Protest, bẹ́ẹ̀ ni. Wọ́n á dẹ̀ bà nǹkan jẹ́, wọ́n á máa ní àwọn tó ń jà fún protest ni.
Òun làwọn ń polongo ní sí pé Kì í ṣe pé peaceful protest tó dáa o, láti fi ẹ̀hónú hàn ni, láti fẹ̀hónú hàn ní peaceful protest, ṣùgbọ́n a ò fẹ́ ohun tó jẹ́ wípé a ó máa ba ohun ní ìjọba jẹ́, a ò fẹ́ ohun tó jẹ́ wípé a ó máa ba dúkìá ìjọba jẹ́, àbí a ó máa ba dúkìá ara wa náà jẹ́. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ lè lo opportunity pé àwọn máa máa já ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù kan láti máa jí nǹkan kó, nítorí pé ebi ń pa àwọn èèyàn. Ariwo ẹ̀ làwọn akégbàjẹ́ pé a fẹ́ ohun tó jẹ́ pé a ó máa ba dúkìá ìjọba, dúkìá ara wa jẹ́, torí lẹ́yìn ọ̀rẹ́yìn àwa náà láà faragbá o, ìjọba ò ní faragbá. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò ní faragbá o. Ìjọba ìpínlẹ̀ Èkó ò ní faragbá o. Wọn ò ní yọwọ́ lápò ara wọn o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní yọwọ́ lápò ara wọn. Owó allocation tó yẹ kó máa wọlé, kó máa wọlé sáwọn òbí wa lọ́wọ́, àwọn ọ̀dọ́ wa, òní wọ́n tún máa lò láti máa fi tún àwọn kan tá a bàjẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni o, òun la ṣe ń sọ pé a ṣe rí bí mọ́mí wa ṣe sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni. Tẹ́ bá wò gba EndSARS náà, àwọn ọ̀dọ́ wa tó jáde fún EndSARS, wọn ò lọ fún wàhálà o.
Wọ́n jáde pé Ẹ̀hónú hàn ni o.
Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn akọrin wa tó lórúkọ wọn ò ní darapọ̀, torí àwọn náà ò ní fẹ́ fọwọ́ wọn síbi ìbàjẹ́. Àmọ́ ṣe mọ̀ pé àwọn kan náà ló padà jáde tó darapọ̀ mọ́ wọn, tó láwọn náà àwọn náà ń jà fún EndSARS ni.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa Wọ́n bẹ̀rẹ̀ sí bà nǹkan jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n.
bà nǹkan jẹ́.
Nígbà tó máa padà sọ wọ́n náà, wọn náà ló ń para wọn. Wọ́n ní wọn ò mọ ibi tí ìbọn ti wá, wọn mẹ́ni tó ṣe gbá, wọn mẹ́ni tó ṣàwà wọn, ara wọn náà ló padà para wọn. Síbẹ̀ àwọn kan náà dẹ̀ ló ṣiṣẹ́ ìtọ́ tó ṣe ìtọ́ fi di pé wọ́n wọ àárín wọn, wọ́n darapọ̀ mọ́ wọn páwọn náà ṣe EndSARS, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n nípakúpa. At the end of it, ńgbà tó máa padà sọ, ẹ̀bí inú ẹ̀ náà ni ó ti jẹyọ nínú ọ̀rọ̀ Mohbad. Ńgbà tó ní kó lọ ṣe autopsy, tó níbi tó yẹ kó ti ṣe autopsy, wọ́n ní wọ́n ti bàjẹ́ ńgbà EndSARS. Wọ́n ní òun náà dẹ̀ wà lára àwọn tó ṣe EndSARS. Wọ́n ti bàbí tó yẹ kó ti ṣe autopsy, ẹ̀jẹ̀ làwọn fi gbé travel ńgbà yẹn.
Ibẹ̀ náà ti padà sọ́pà tí.
Ibẹ̀ náà ló tún ti wá padà sọ pé àwọn tún padà ṣe o.
Àwọn orí nǹkan kan tó ṣe.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé orí incident EndSARS yẹn ló gbé ibẹ̀ yẹn létán ní ibẹ̀ ti bàjẹ́, wọ́n ti babẹ̀ jẹ́ ńgbà EndSARS. Orí EndSARS yẹn náà gbélé pàwọn ọ̀dọ́ wa ló bàjẹ́, láì dẹ̀ ṣe pé àwọn náà wọ́n dẹ̀ mọ̀ ń pa àwọn tó ṣiṣẹ́ yẹn, bí wọ́n mọ̀ bí wọ́n mọ̀ náà ló mọ ohun tí àwọn ẹ̀dá ò mọ̀.
Ó kù wọn kọ lọ.
Ó kù wọ́n kọ́ lọ, àmọ́ wọ́n jáde ńgbà yẹn, wọ́n darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n mi wá sọ pé àwọn tó lọ báyà Prime Boy, wọ́n ní àwọn táwọn ń jà fún justice ni. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀. Òun la ṣe ń bẹ àwọn ọ̀dọ́ wa, gbogbo nǹkan tó bá wù táwọn náà bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká wo irú Ní búburú, káwọn gan tètè yí ọkọ̀ wọn padà.
ní búburú.
Ẹ wá jẹ́ ká mo tún máa fi protest sí àwọn sister Yínká yẹn tó lọ ṣe l'Àbújá fún Mohbad.
l'Àbújá
Ẹ wo bó ṣe rọra ṣe nírọ̀wọ́ rẹ̀sẹ̀, tí ò sí ogun, tí ò sí nǹkan kan, tí àwọn ọmọ Nàìjíríà náà tó láwọn fẹ́ ṣe national peaceful protest yìí náà, wọ́n lè ṣe bẹ́ẹ̀ tí ò ní sí wàhálà, tọkọ̀ máa lọ nílò ọmọlúwàbí ẹ̀hónú wọn wọ̀n.
Ó kúrò ní mọ́mi wa sọ yìí Grandma ní UK, wọ́n sọ pé wọ́n ń ṣe protest ní UK gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ wo Kenya náà, àwọn Kenya tètè lọ́jọ́ àwọn tí mo ní Tuesday and Thursday.
Every Tuesday, Wednesday. Thursday.
Àwọn ń ṣe protest. Ó sọ ajẹ́ pé ti Nàìjíríà nìkan tí wá wá fẹ́ yàtọ̀.
Yàtọ̀. Káwọn ọ̀dọ́ wa náà jọ, àtàwọn ọ̀dọ́ wa àtàwọn àgbàlagbà, gbogbo ẹni tó bá mọ̀ pé òun wà in support pé òun fẹ́ ṣe national peaceful protest yìí, kó jọ, tó ń bá ti ní ohun búburú lọ́kàn láti ṣe tẹ́lẹ̀, kó yí padà. Tó bá dẹ̀ lọ ṣe peaceful protest, wọn kì í mú nǹkan tó bá jẹ́ sharp object dání débi pé wọ́n á fi rope wọn.
Mọ̀mọ́ wa kan náà Mọ̀mọ́ kan náà pè wọlé, wọ́n sọ wípé pé àwọn táwọn wà ní diaspora, wípé bóyá tó rí pé a máa ń sọ̀rọ̀ nìkan lórí rédíò ni, pé ká máa fi action hàn. Àwọn leader wa tá à ń sọ yìí, gbogbo wọn, wọ́n máa ń wá sí Europe láti wá lọ́lùdé ńbẹ̀, láti lọ fún medical check up wọn níbẹ̀. Tá a bá ti ń rà àwọn leader wa yìí níbẹ̀, ẹ jẹ́ ká máa pariwo lé wọn lórí níbẹ̀, ká mọ̀ pé ẹ lọ tún lù ṣe, ẹ mọ̀ wá jókòó sí ìlú onílùú mọ́. Ìyẹn náà yóò tún ràn wá lọ́wọ́ díẹ̀. Gbogbo wọn, wọ́n sá lọ London, wọ́n sá lọ Amẹ́ríkà, gbogbo ìgbà, ìṣẹ́jú ìṣẹ́jú wọn wà níbẹ̀. Ẹ̀ ń bàlù jẹ́, ẹ̀ ń lọ sílùú onílùú.
Sílùú Onílùú.
Ìlú onílùú tẹ̀lé ń lọ, ẹ̀rí bó ṣe ń dán mirinmirin. Kí ló dé tí ẹ̀ lè padà wá tún lù tí yín ṣe?
Ẹ ń gbé owó wá níbẹ̀, owó tó yẹ kẹ́ ẹ fi tún lù wá ṣe, ẹ ló ń gbé pamọ́ sílùú onílùú.
Ẹ tún gbé lọ sọ́hùn.
At the end of it, ẹ tún ní rówó yẹn náà gbà, ẹ tún ní padà rówó yẹn gbà. Tó bá wọn wá sọ, wọn ní wọ́n lò síbí, wọ́n lò sọ̀hún ni, láì dẹ̀ mọ̀ pé ẹ ti gbé lọ bí tó yẹ kẹ́ ẹ gbé lọ.
Ilé ayé.
Wọ́n ti sọ náà, wọ́n ti ní bí ṣiṣẹ́ ṣiṣẹ́ bá ń ṣiṣẹ́, tí ò bá mọ ibi tó máa náwó ẹ̀sẹ̀, àwọn náwó náwó náà bá náà.
Rẹ̀ ní àwọn tó máa bá wọn ná máa bá wọn ná. Nígbà tẹ́ bá àtọ́rí gbígbẹ àtọ́rí tútù tẹ́ ẹ wá kójọ, tẹ́ ẹ wá lọ gbé pamọ́ síbì kan, Ọlọ́run á dẹ̀ wò pé jẹ́ kí n yún wọn dìjẹ́ mú wọn.
Àbí ẹ káàbọ̀ mà, grandma láti Amẹ́ríkà, agbọ̀ràndùn. Ó dà pé grandma ti wọlé ẹ̀. Ẹ má bínú grandma, ó rebete ni o. Ẹ bá wa pè wọlé padà, grandma láti Amẹ́ríkà ti wọlé.
Ẹ ń gbówó wa, ẹ ń gbé lọ́bẹ̀.
Ẹ káàbọ̀ mà sórí ètò. Ẹ káàbọ̀ grandma láti Amẹ́ríkà o, agbọ̀ràndùn àti Májò ó bàjẹ́ QH Radio.
Àti Májò ó
Ẹ káàbọ̀ mọ́mí wa.
Mo jàre, ìwọ ti pọ̀ jù ní àti ṣé ó tẹ̀ èmi tẹ̀ ti fẹ́ give up kí n tó ní pé torí pé gbogbo nǹkan táwọn èèyàn ti sọ, kí la tó máa tó fẹ́ máa sọ sí wọn toró tẹ̀ súyàn. Ẹkún mélòó la fẹ́ sun? Ẹ ẹkún mélòó la máa sun, la máa gba ẹkún sun fúnra wa lórí ọ̀rọ̀ ṣé lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ni o, àbí lórí ọ̀rọ̀ Nàìjíríà ni, àbí lórí ọ̀rọ̀ gbogbo nǹkan bó ṣe ń lọ. Ẹ káàsán o ní ọ̀dọ̀ tèmi ń bíbà ẹ̀ẹ́dẹ̀ka lẹ́ lọ́dọ̀ tèmi.
Yes ma, ẹ kalẹ́ ma. Ma.
Olórí láàfin.
Yes ma.
Ó kú gbogbo àròyé tó ti ń ṣe o.
Yes ma.
Ọlọ́run á jẹ́ kó mú àròyé náà mú ṣe.
Àmín Ọlọ́run.
Àmọ̀yé àmọ̀yé gbogbo.
Ẹ ṣeun ma.
Bá wa ṣe o.
Grandma mi ma.
Ẹ bá ń kálá jí bẹ́ẹ̀.
Alájí náà ń gbọ́ ma.
Kìnìún yìí àti ẹ bá mi kí wọn. Kò ń ṣe pé mo ní tó kọjá nǹkan táwọn èèyàn ti sọ, ó tiẹ̀ ti wá sú èmi náà ni, but a lè dákẹ́.
A lè dákẹ́.
A máa sọ náà ni lórí ìta kọ́kọ́ tó lákọ̀ọ́kọ́ mo try títí títí láti wọlé, kò bọ́ sí lórí aṣọ àti àgbẹ̀ lọ́nà jù sínú kínní. Wọ́n lẹ̀ ọba tó jọba lọ́wọ́ lókè.
Bẹ́ẹ̀ni.
Òun ni head of principalities and power.
Bẹ́ẹ̀ni.
Kò sí òun ni, òun náà ló dá gbogbo nǹkan bó ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Igi àti nǹkan lò tọ́lọ́ fi máa tọ́lọ́ fi lọ ju aṣọ gbogbo síbẹ̀, Ọlọ́run máa tú àṣírí gbogbo ẹ̀.
Àmín Ọlọ́run.
Ọlọ́run máa tú.
Àmín.
Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ kò sí nǹkan tó lọ́wọ́.
À ń gbọ́ yín mà.
Ṣé o tẹ̀ tún bọ̀rọ̀ nísàlẹ̀? Kò sí ẹ̀ nǹkan tí mo tún wá ń sọ ni wípé ṣebí ó ti fẹ́ràn ààrẹ sọ pé àwọn kan ló fún nǹkan fún protection. Ẹ ibi tí wọ́n dẹ̀ protect ẹ, tí wọ́n protect òun náà lè olè jáde síta. A protection nìyẹn náà tó fi mọ̀ pé power tó ń lọ kò ń ṣe power Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Power èṣù ni. Kó má jáwọ́ nínú ẹ̀. Kó bọ́ síta kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn number one. Number two, jàre. Ṣé rí ọ̀rọ̀ peaceful protest tẹ̀ ń sọ yẹn?
Yes, ma'am.
Ṣé ń gbọ́?
Àgbọ́yé mà.
Grandma.
Ṣé ọ̀rọ̀ peaceful to protest tẹ́lẹ̀ ń sọ yìí, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Ẹ mọ àwọn ọmọ ta ní ẹ̀yin náà lẹ sọ wípé nǹkan kan jáde nsìn tán lọ bombard MTN office nígbà tí line ò through. Ṣé MTN office ni ò jẹ́ kí line through àbí network ni? Ẹ ara kan sán ní Amẹ́ríkà ní ọ̀dọ̀ tèmi ní side bíbá ẹ ní àná. Tẹ bá rí bára yẹn ṣe sán, gbogbo everybody wa làyà wá já pẹ̀lú ẹ̀. So ibi tí ò bá ti ní nǹkan tó ní full security àbí full stand tó bá gbọ̀n, kò ní bọ́ sí kéèyàn lè ṣe nǹkan orúkọ bẹ́ẹ̀ yẹn, but nígbà tí ò bá ti rí bẹ́ẹ̀, kí la máa ṣe sí? Ẹ wò ó, tó bá máa ṣe.
Ètò alálùbáríkà sí oníkejì. Àgbáyàmúyàmú lóhùn lè tó yẹ. Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Grandma láti Amẹ́ríkà, agbọ̀ràndọ̀ àti májò Tẹ́ bá ń gbọ́ wa mà, ẹ network yẹn ni o, òun ni ó ṣe cut yẹn, network ni.
Májò bàjẹ́.
Ẹ má bínú sí wa. Tí ìpè yín bá wọlé ká tó parí ètò tá à ń ṣe, a ó gbé pé yín padà. Network ni, ẹ má bínú mà. Wọ́n ti ń pè wọlé padà. A ti ń gbọ́ yín mà, grandma, a ti ń gbọ́ yín mà.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín mà, grandma, a ti ń gbọ́ yín dáadáa mà. Yes ma.
Ok, now nǹkan tí mò ń try láti sọ ẹ kẹlẹ́kẹ́ tó débi tí mo wà, mi ò lè sọ̀rọ̀ sókè dáadáa. Nǹkan tí mò ń try láti sọ ni wípé ṣé ó possible tán bàbá ṣe pé local government by local government wọ́n lọ register? Honestly speaking, káwọn tó dẹ̀ máa jẹ́ ẹni tó máa jẹ́ supervisor fún wọn, tó máa wà níwájú, tó máa wà lẹ́yìn, tó máa wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tó máa wà lẹ́gbẹ̀ẹ́ òsì, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn? Tó wọ́n bá lọ by their local government káàkiri àgbáyé, Nàìjíríà kan ti fẹ́ ṣe, so that ibi tí wọ́n bá ti rí i pé wàhálà ti fẹ́ bọ́ síta, wọ́n á mọ irú local government tí àwọn ọmọ yẹn ti jáde, tí àwọn youth yẹn wà tán ti fẹ́ ṣe, because ẹnu àwọn youth yìí, àwọn ló yẹ kí èèyàn fà létí gbà, àwọn gan ni ò jẹ́ kárí ti gbọ́ràn, àwọn ni ò jẹ́ kí a lè èèyàn lè gbèjà nígbà tó bá yẹ kó bó ṣe yẹ kó ṣe nìyẹn bí ò yẹ, because everybody ló ti sún nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tó bá lè ṣe system tó jẹ́ wípé wọ́n máa lè wà, wọ́n máa lè be able láti identify group pé group yìí ló dá sílẹ̀ àbí group yìí ló kúrò. A ṣáà máa ń ṣe national kinní kan tá a máa ń ṣe, tá a máa ń tò. Mo wọ́n ti pé bàtà wà kékeré mi mọ́ bọ́n ṣe ń ṣe mọ́ sìn, tá a máa lọ ṣe Nàìjíríà wíwí kinní kan kìnnì, a ṣáà máa ń tò lọ sí stadium, a ṣáà máa ń ṣe gbogbo yẹn. Then àwọn labour náà máa ń ṣe Àwọn youth kan ló jẹ́ labour.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo ṣe sọ̀rọ̀ pé àwọn labour náà ń ṣe gbogbo tó máa tò ní labour by labour, tó máa gbé àsíá àwọn dání. Tá a bá lè ṣe, mo dẹ̀ mọ̀ pé kò ṣe gbogbo youth ló wà níbi iṣẹ́ tó àlè ní kò ṣe labour. So tó bá jẹ́ local government by local government ló fẹ́ lọ fọ́ọ̀tì àwọn ìjìnlẹ̀ jáde, wọ́n ẹ̀ṣẹ̀ wá ṣe fresh ni ẹ wá register o, àwa lẹ máa bá lọ, àwa lẹ máa bá lọ. Wọ́n á dẹ̀ fúnra wọn ní section by section. Mi mọ̀.
Tó ń dunnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yìí ò ní fọ́ o.
Wọ́n ṣe fẹ́ ṣe. Hello.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín, grandma.
Okay. Ìyálòdì ló sọ̀rọ̀, ó ní wíìdì sọ̀rọ̀ torí káwọn sójà má gbàjọ ń bẹ̀rù wọn. Ọ̀tọ́ bá ti lè sọ kankan nǹkan tí wọ́n á better kí wọ́n ṣe kò tára ló fẹ́, kí wọ́n fún àwọn èèyàn ní nǹkan tó ń fẹ́, nǹkan increase price, àkọ́dẹ́ decrease price nǹkan kó lọ sílẹ̀ fún epo àti nǹkan kan àtúnjẹ àti gbogbo ẹ̀, kọ́dẹ̀ increase minimum wage. Ṣé yẹn ò bẹ́ sáré bẹ́ owó tó wà ní láti ṣe gbogbo yẹn, ṣé kò better ju wípé kọ́ wá ní pé àwọn ọmọ ṣe protest kọ́ máa bá nǹkan jẹ́ lọ? It's better téèyàn bá lè ráwọn ìjọba yìí mú mọ́lẹ̀, kéèyàn bá wọn sọ̀rọ̀. Bàbá Tinubu yìí dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí èmi ti mọ̀ pé ọ̀rọ̀ mọ̀dàrú yìí ni nǹkan tó máa ń fẹ́. Ọ̀dájú làwọn tó wà níjọba, ọ̀dájú ni wọ́n, because ó better, èló ló máa ná láti increase owó salary wọn, minimum wage? Èló ló máa ná láti subsidize nǹkan táwọn farmers ń kó síta? Gbogbo nǹkan tó ń kó síta kò lè tó nǹkan tí wọ́n máa ná láti jẹ́ pé kọ́ àwọn ọmọ wa ṣe protest tán, bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọ ọlọ́mọ káàkiri, wọn kọ́ máa ní nǹkan, wọ́n máa lọ vandalize gbogbo nǹkan tó wà ní gbogbo Nàìjíríà. That is how I am thinking about it. Ó ní wọ́n ṣe sọ pé ó tẹ̀ ti sú mi, because tìmọ́lẹ̀ láṣẹ wà lẹ́nu ẹ̀ yìí tí wọ́n dá sí, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀.
Láti rí pa yanjú.
Bàbá ìmúlẹ̀ kan tó lóun lọ ṣe nǹkan tóun ṣe, ọdún mélòó náà fẹ́ fi ṣe báwọn ní aṣáájú lórí tẹlifíṣàn wa ń bíbà tó yẹ pé wọ́n á lè ṣe DHL lábẹ́ kí nǹkan tó náà, DNA àbí Autopsy tó lè jáde.
Autopsy.
Kí lélẹ́yìí wá ti wá jẹ́ tí gbogbo ẹ̀ wá di full stop and comma? Ọlọ́run máa ṣàánú wa o.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà o, àdúrà ní nǹkan o. Nǹkan tí mo tó fẹ́ sọ ni wípé nígbà tí bàbá Abacha tó ń jẹ epo pálapàla tó ṣe, ṣùgbọ́n nígbà tó yá tọ́lọ́run fẹ́ dìde, Ọlọ́run dìde, ó dẹ̀ wọlé òun lọ. Àbúrò yẹn ni ká gbà pé gbogbo àwọn tó dá gbogbo kí ní ìfìwà lọ kò tó Ọlọ́run ní kó ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, ó máa mú gbogbo wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Honestly, tó tiẹ̀ wà lórí oyè, ó máa mú gbogbo wọn lọ tó bá máa pa láì dání. Àdúrà yẹn náà ní ká gbà, because èmi ò rí sí bàbá Tinubu tó dẹ̀ wá débẹ̀ tí wàhálà tó wá pọ̀ ju bó ṣe yẹ lọ. Ah, Ọlọ́run á ṣàánú wa o.
Àmín, grandma.
Ẹ má jẹ́ ká sunkún mọ́. Ẹ bá ń sọ fún gbogbo àwọn ẹni àti sun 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 bí grandma ṣe ń tún tẹ̀ ní mo ń sun tẹ̀mí bí, àmọ́ bá ṣe ń sún ìyàgbọ̀n ló ń bọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ẹbí mi ṣe rí nìyẹn o.
Ẹ ṣe grandma.
Ẹ ṣeun Ma.
Gbogbo ẹ̀yin màmá wa, gbogbo ẹkún tẹ̀sùn pátá, ayọ̀ ló máa já sí.
Àmín.
Lórí ọ̀rọ̀ ti justice for Mohbad àti lórí ọ̀rọ̀ Nàìjíríà lágbọ̀rọ̀ lọ́wọ́ ma. Ẹ ṣeun grandma, agbọ̀rọ̀ dókè òtún àti má jẹ́ ó bàjẹ́.
Má jẹ́ ó bàjẹ́.
Ẹ ṣeun ma. Yes, ma.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àgbà yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Òní wa fẹ́ ṣe báyìí, ọlọ́bẹ̀ náà fẹ́ ṣe o. Ọlọ́jọ́ òní, àdúpẹ́ o. Ọlọ́jọ́ òní tí ó bá wa bẹ̀rẹ̀ ètò tó bá a bá débi tá a dé lọ́jọ́ tòní, àdúpẹ́ tiwa. Ẹ àmì la máa gbà lọlé torí pé àsìkò ti tó láti máa kásẹ̀ ètò náà lẹ̀ láti iléeṣẹ́ wa níbi aago 8:30 ó ti lù níbí yìí. Ìyẹn ni pé àsìkò wa ti tó láti máa kásẹ̀ ètò ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá. Ìgbélá máa fi àdàgbà ètò tó ní rọ̀ sí ẹ látàpá ọ̀dọ̀ yín, ẹ̀já máa kí ara lé.
Ó ní yóò ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, ẹ̀kọ́ ìbínú akádániwáyé akáṣẹ̀dá o, póun náà ṣe tó tún fún wa lọ́jọ́ òní láti lò láyọ̀ àtàláfíà o. Ẹ ṣe àdúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa látàárọ̀. Kó tó tó dìgbà tá ó tún máa pàdé lọ́la, àní gbùrù aburú sẹ́nikẹ́ni ò bẹ́ẹ̀ la àní dìde ìṣẹ́jú kan fúnra wa nínú ìdílé aláyọ̀ yìí lágbára Ọlọ́run. Justice for Mohbad táwa ń wá, Ọlọ́run á fún wa láìpẹ́ àti láì jìnnà. Kó tó dìgbà táwọn máa pàdé lọ́la, orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ni o. QH Radio International Shanta, ó dàárọ̀ o.
Adúpẹ́ o Olódùmarè, adúpẹ́ o ọlọ́jọ́ òní, adúpẹ́ pé a bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ò jẹ́ ká sì sọ bẹ́ẹ̀ ni ò jẹ́ ká sì gbọ́. Àwọn tí wọ́n pè wọlé, ò jẹ́ kí wọ́n sì sọ, ò jẹ́ kí wọ́n sì gbọ́ látàpá bí à ń kí gbogbo ẹ̀yin bàbá òye màmá pátápátá pé ẹ ṣé o, ẹ kú àdúró tí ẹ kú ìfẹ́ tí ẹ ti lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fi àárín wa Láti apá bí a ó mọ̀ lọlé láṣàlẹ̀ ètò ní lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ QH Broadcasting House, QH Radio, Alhaji Quadri Hamza tí wọ́n béèrè ètò.
Àmín.
Ẹ má tiẹ̀ bínú, èmi mo béèrè ètò lónìí. Ẹ lórúkọ wọn, a kí gbogbo wa pátápátá pé ẹ ṣé o, ojú òní tí gbogbo aláṣẹ Èdùmàrè. Lórúkọ tèmi náà tí mọ̀ mi tó wà ti parí láṣàlẹ̀ tòní, Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bí mọ̀ kí wáyé pé a ò ní tójú oorun dé ojú ikú, ibùsùn ò ní dìbòjì, a ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbọ́ àdè lójú ọ̀nà ẹ̀yin abiyamọ wa pátápátá, ẹ ò ní mọ sàárè ọmọ.
Àmín.
Wọn ò ní bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà wa láṣẹ Èdùmàrè. Àwa ní rògùn káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tí àjọ máa pàdé, ire ire lójú owó rí o, ire làwọn máa rí. A ó tún pàdé lọ́la láṣẹ Èdùmàrè bí ọba òkè bá gbà fún wa. Ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Ajé abáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.